Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Kọ́láwọlé Ọláwuyì gangan ó ti wá lórí ọ̀rọ̀ náà. Ẹ̀yin yẹn wa, àkúdàáyá wà o. Ọ̀rẹ́ mi tó jẹ́ pé mo wà níbi tí wọ́n ti ń sin, tí mo tún padà bá pàdé. Ah, lọ́jọ́ tí wọ́n ń sin, mo wà ń bẹ̀, tí mo tún wá padà sálábàápàdé ẹ̀ nílùú Èkó yìí, ó tó padà dọ́fẹ́. Gbogbo ẹ̀ lẹ́ máa pa pàdé nínú interview yìí. So ó wá ṣẹlẹ̀ pé a parí graduation yẹn, àṣà kálukú lọ. So boyfriend yẹn ló wá bá mi ní ọjọ́ kejì pé kóun tó travel, òun fẹ́ rí. So gbàtà wá dé ìlú wọn, tá a wá ń béèrè ẹ̀, ilé wọn la lọ direct. Àṣà bá àwọn èèyàn bíi méjì mẹ́ta tí wọ́n jókòó. Àwa ń béèrè pé ẹ̀ka sàn bí o, kíní kan ẹjọ́ wa ń béèrè lágbájá. Ó ní, báwo lẹ́yìn ṣe jẹ́ sí? Ó ní, ọ̀rẹ́ mi ní ní school. Wọ́n níbi tí wọ́n sin sí nìyẹn. Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Gbàwo sí gbàwo, àjọ wà lánàá ni. Wọ́n ní kíni? Wọ́n nígbà tó dé, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láti àárín òun pẹ̀lú màmá ẹ̀. Màmá ẹ̀ dẹ̀ ní, ó ní ó sọ pé wọ́n fún ẹnìkan ní ẹ̀bùn, pé òun ò fún òun ní ẹ̀bùn. Ó sọ fún màmá ẹ̀, màmá ẹ̀ wá ní má bínú, mo máa ra ẹ̀bùn tó pọ̀ ju nǹkan tó ń gbé fún ẹnìyẹn, mo máa ra fún ẹ. Ó dẹ̀ bínú, ó dẹ̀ kú, ó dẹ̀ wọlé, ó dẹ̀ kú. Bí wọ́n nǹkan sọ fún wa nìyẹn. So ìgbà tèmi wá wà ní Èkó, mo ń bọ̀ láti Òyìnbó, mo wà nù mọ́ọ̀lù ẹ̀ ni mo rí ẹnìyẹn tó wọlé. Ah ah, mo kọ́kọ́ ń gbójú sá pé ṣé kìí ṣe ọmọ ilé. So ó kù díẹ̀ kó dọ́dọ̀ mi, àyè láti jókòó wà lọ́dọ̀ mi. Bó ṣe kúrò kù díẹ̀ kó dọ́dọ̀ mi yẹn báyìí, kò dúró, ó kàn kọjá, ó kọjá sẹ́yìn. Kódà èrò ẹ mọ́ọ̀lù ẹ̀ ò tí ì kún, standing ló lọ mú. Màá tún gbójú sẹ́yìn, màá máa wò ó pé ah, àbọ̀ ọmọ yìí ni àbọ̀ nǹkan. Kò sí ní tó yàtọ̀ nínú àwọn méjèèjì. Mo ń wò ó pé ah, ọmọ yìí ni, ọmọ yìí ni. Tó mọ́tò ń lọ, mo wá ń sọ wípé ibi tó bá ti bọ́lẹ̀, èmi náà máa bọ́lẹ̀ tí torí gbogbo irú nǹkan báyẹn máa dẹ́rù bá èmi. So bàtà dé orílẹ̀, ó bọ́lẹ̀, èmi náà bọ́lẹ̀. Ó ṣe rí mi pé mo lẹ́ bọ́lẹ̀ báyìí, ó fèrè sí ni, èmi náà sátẹ̀lé. Ó ní orí bíríìjì kan tá a ti máa ń sọ. A lọ sí church kan, mi ò ní dárúkọ church yẹn, mi ò dẹ̀ ní dárúkọ pásítọ̀ yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ìbí pásítọ̀ yẹn gan bá ń gbọ́ mi báyà ni, ah, ọkùnrin sọ, that's why tí mi ò ní fi ní dárúkọ. So gbà tí mo wá lọ bá, àjọ wà nínú ọ́fíìsì ẹ̀, ó ní ó bọ̀ mí lọ́wọ́. Lẹ́yìn ìgbà tó bọ̀ mí lọ́wọ́ tán, ó ní àwò kan ni wá. Mo ní kò yé mi o, àwò kan bí báwo? Ó ní èdè tí mo pè yẹn, èdè láti wọlé àwọn àgbà ni. Ah, oní dialogue ni o, mo kàn déédéé kọ́ ni o, mo dẹ̀ mo gbé sí brain mi. Ah, ó ní kí n wá, ó ní ká fọwọ́ wẹ ọwọ́, kọ́wọ́ bá lè mọ́. So èmi náà wá relax, mo wá níbi báwo ni ká ṣe. Ó ní nínú ìjọ yìí pé òní tá a wá yìí ní èrò pọ̀, nítorí pé wọ́n rí pósítà pé a fẹ́ ṣe eré orí ìtàgé, wípé bí church yẹn ṣe fẹ̀ tó, àwọn èèyàn tó máa ń wá sí church yẹn, wọn ò ju bíi 10, 11, 12 lọ ní èrò àwọn ọmọ ìjọ. Mo á lókè, bàbá, kí n má parọ́ tán yìí, mi ò mọ anything lọ. Ah, ó lẹ́ ń tàn mí ni. Mo lọ́lọ́run mi ò tàn yín. Mo ní but mo mọ ẹni tí ó lè bá yín ṣe. Tó bá lókè, ó ní bí àṣírí yẹn wà tí ní tú. So mo fẹ́ sọ ìtàn kan fún wa tó sojú mi gangan gangan. Mo fẹ́ sọ nílùú ọ̀dọ̀ wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Kọ́láwọlé Ọláwuyì gangan ó ti wá lórí ọ̀rọ̀ náà. Oyè kan ni wọ́n fẹ́ jẹ nílùú ọ̀dọ̀ wa nígbà yẹn, àwa sì wà ní kékèké. Bọ̀dá kan ló yẹ kó jẹ oyè yẹn, but nítorí pé wọ́n kéré, wọ́n wò wípé kò sí bí ó ṣe lè ní ọgbọ́n àti òye láti máa control ìlú. Wọ́n wá gbé oyè yẹn fún ìdílé mi. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn àwa ènìyàn gan, ó tún wá rán ẹnìkan sí wa láti sọ àìlè tó fi jẹ́ pé ó dá láti la etílẹ̀ láti gbọ́ láti ẹyẹyẹ wa, àkúdàáyá wa o. Ọ̀rẹ́ mi tó jẹ́ pé mo wà Níbi tí wọ́n ti ń sin, tí mo tún padà bá pàdé. Ah, lọ́jọ́ tí wọ́n ń sin, mo wà ń bẹ̀, tí mo tún wá padà sálábàápàdé ẹ̀ nílùú Èkó yìí kó tó padà dọ́fẹ́. Gbogbo ẹ̀ lẹ́ máa bá pàdé nínú interview yìí. Orúkọ tèmi ni Ambassador Ṣọlá Bánjí Àyàndá. Ọmọ bíbí Ìsànlú Ìsìn ni mí ní Kwara State, ní Ìsìn Local Government. Iléèwé mi ní ìbẹ̀rẹ̀, mo lọ sí CAC Primary School nílùú Ìsànlú Ìsìn kan náà, torí Ìsànlú Ìsìn ni bàbá àti ìyá mi. Mo lọ sí secondary school ní Baptist Grammar School ní Ìsànlú Ìsìn bákan náà. So after àgbà tá a jáde kúrò níbẹ̀ yẹn tán, a tẹ̀síwájú láti sọ pé ká wá sí ìlú Èkó. Ṣùgbọ́n kí n tó dé ibẹ̀ yẹn, gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe, mò ń ṣiṣẹ́ eré orí ìtàgé. Ní ọdún kan sẹ́yìn, ní ọdún nígbà yẹn sẹ́yìn, ó ti pẹ́, ni mo pàdé bàbá wa tó ń jẹ́ Òjòjòlú Theatre Group nígbà yẹn. Mo still wà ní secondary school. Wọ́n gbé stage wá sí school wa nígbà yẹn. So mo rí wọn, mo nífẹ̀ẹ́ sí eré yẹn gan, torí pé ní church wa a máa ń ṣe stage fún church, àwọn short short dramas a máa ń ṣe. Nígbà tí mo pàdé bàbá yẹn, bàbá yẹn rí i pé mo kéré gan. Ó ní òun gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ ìyá àti bàbá mi. Ṣùgbọ́n nígbà tí mo mọ̀ pé tí wọ́n bá bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Mo máa ń lọ sí rehearsal wọn ní ìlú Òmù-Àrán. Màá fi ẹsẹ̀ rìn lọ ní ọjọ́ Friday, màá fẹsẹ̀ rìn lọ. Tá bá ti jáde school, mi ò ní lọ sílé. Màá fẹsẹ̀ rìn lọ sí rehearsal wọn ní Òmù-Àrán. Bàbá yẹn lá fún mi ní owó kan wọ́n pè ní sísì nígbà yẹn. Mo máa fi máa gbé mọ́tò padà wá sí ìlú wa, torí ìlú yẹn ò jìnnà sí ọ̀dọ̀ wa. So ìgbà tí àwọn bàbá yẹn ti wá kúrò ní eré abẹ yẹn, mi ò ní àǹfààní àti tẹ̀síwájú pẹ̀lú wọn mọ́. Ṣùgbọ́n nígbà tí àwa náà wá parí ilé ìwé wa, tá a dẹ̀ rí àwọn tí ó lágbára kan láti padà darapọ̀ mọ́, mo wá lọ dá ẹgbẹ́ òṣèré orí ìtàgé fún ti àwọn Kristẹni, mo dá sílẹ̀, tó sì jẹ́ pé Ọlọ́run ṣeun. But mo dá sílẹ̀ ní ìlú kan ní Ọ̀rẹ́ ní Ondo State nígbà yẹn. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a lè ṣe bí fíìmù bíi méjì kan. Mo ṣe 70 naira for 70 years, 70 náírà fún 70 ọdún, pẹ̀lú àwọn ọmọ mi kan, Oyè Àkànbí, Káyọ̀dé Dàda, Àfọlábí Ajírọ̀, and so on. Apọ̀ ìyá sáà ṣe kíní ẹ̀, Ọlọ́run dẹ̀ ṣe, ó sì wá succeed kó tó di pé mo wá padà sí ìlú Èkó. Mo lò bí ọdún 4 nílùú Èkó. So problem kan ni ó lé mi kúrò padà, ó lé mi sá nígbà yẹn. Èmi pẹ̀lú brother mi kan, Pastor Gbénlé, Túndé Gbénlé. Tó bá ti wà níbi iṣẹ́, tó bá close, á wá pè mí. Tèmi bá close, èmi náà á lọ pè. Ó wá dọjọ́ kan, mo bá dé ṣọ́ọ̀bù wọn, lọ̀gá ẹ̀ bá ní kò wá. Ah, èmi pẹ̀lú ẹ̀ lájọ débi iṣẹ́ láàárọ̀ ẹ̀ wá lọ sí sọ pé ṣé wọ́n lé padà ni? Wọ́n ní rárá, pé kì í ṣe pé wọ́n lé padà. Kí wàá ló ṣẹlẹ̀ sí? Ó ní kò wá ṣọ́ọ̀bù náà ni, kò wá sí ọ́fíìsì lénìí. Ara mi ò balẹ̀ nítorí pé nídìílé ìyá mi ò ní ọmọ tá à ń sọ yìí ti jáde wá. So kí ni mo fẹ́ fàyọ láàrin yẹn? Ọmọ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ wọn ló wá padà wá sọ fún mi pé ọ̀gá wọn ti fi ọlọ́pàá mú. Ó ní ọ̀gá wọn bó dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọlá pé àwa náà léèyàn kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́ la bá tẹsẹ̀ bọ́. So brother Adéfilá nígbà yẹn, ó wà ní wọ́n ṣiṣẹ́ ní Pọ̀nrí, ọ̀gá ọlọ́pàá ni wọ́n. Ó jẹ́ bọ̀dà wa nílé lókè. Mo bá lọ bá wọn, báyìí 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 ni ó ṣẹlẹ̀ o.
Bọ̀dá yẹn ló wá ṣàlàyé fún mi pé, "Àá, kí ló dé?" Mo ní bọ̀tẹ́ ẹnìkan ti confirm fún mi pé Túndé wá bí iṣẹ́ o, pé wọ́n fi ọlọ́pàá gbé. Bá a sì bẹ̀rẹ̀ sí ní wà nìyẹn. Àwa lọ bá ní Kirikiri láì ṣẹjọ́, láì mú lọ sí police station, wọ́n ti gbàsọ sí lọ́rùn. At last, kí n má jẹ́ kí ọ̀rọ̀ yẹn gùn, gbogbo àwọn ọlọ́pàá tó wà ní charge ọ̀rọ̀ yẹn ni wọ́n padà kó sí wàhálà. Even madam tó mú gan, òun náà padà kó sí wàhálà. But wọ́n lẹ́sẹ̀, wọ́n ní ẹsẹ̀ gan. That's the reason why tí mo sọ fún Túndé, jẹ́ ká kúrò lẹ́kọ̀ọ́ yìí o, òun bí wá sẹ́kọ̀ọ́, bá a sì kúrò lẹ́kọ̀ọ́, tá a padà sí Ọ̀ṣun State nìyẹn, lọ́dọ̀ bàbá wa níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ogun. So bí àwọn ìrìn àjò kọ̀ọ̀kan ṣe rí lásìkò yẹn nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá, pẹ̀lú àwọn ohun kan tí ẹ ti wá ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Bàbá, báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé gangan gangan?
Bí mo ṣe bẹ̀rẹ̀ náà ni mo sọ lẹ́ẹ̀kan yẹn, lọ́dọ̀ bàbá wa Òjòjòlú. Mo kéré dáadáa nígbà yẹn. Ṣùgbọ́n gbà tí àwọn ti kúrò ńbẹ̀ yẹn, no communication then, kò sí anything tó jẹ́ ọ̀rọ̀ phone. Èmi náà wá lọ dá eré orí ìtàgé lẹ̀ nínú ìjọ Ọlọ́run ní Baptist Church, Ọ̀rẹ́, that's orúkọ Mile 9 ní Ọ̀rẹ́, ní Mile 9. So ibẹ̀ ni mo láti ṣe àwọn fíìmù tá a ti ṣe yẹn. So after tí mo ti ṣiṣẹ́ fún ìgbà díẹ̀ mbẹ̀ yẹn, láti wá ẹsẹ̀ padà wá sí Èkó láti wá máa ṣiṣẹ́ òòjọ́ wa.
Ẹ ṣeun gan, bàbá. Láàrin gbogbo ìgbà tẹ́ fi wá padà wá sí ìlú Èkó yẹn, ǹjẹ́ ṣé ẹ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan ní ìlú Èkó bí, àbí kẹ̀ bóyá ẹ padà túṣẹ́ kọ́? Ṣé mọ̀ pé nígbà tí ẹ wà ní ọ̀dọ̀ bàbá yẹn, ṣé mọ̀ pé fúngbà díẹ̀ lẹ fi kọ́ṣẹ́ yẹn nígbà yẹn, kó tó dín pé ẹ̀yin fúnra yín tẹ́ padà wá ṣe kíni, tẹ́ padà wá dá ẹgbẹ́ tiyín lẹ̀? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe nílé ibòmíì, ìwọ bòmíì ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ túṣẹ́ yìí kọ́ nígbà tí ẹ padà dé ìlú Èkó?
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìbéèrè tí ẹ béèrè. Nígbà tí mo dé ìlú Èkó, iṣẹ́ ẹ ti orí ìtàgé fún ti àwọn Kìrìsìtẹ́nì yẹn ni mo tún dá lè again, tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí n tètè rí àwọn ènìyàn láti support mi. At least mo ní ọmọọṣẹ́ bíi 68.
68.
68 ọmọọṣẹ́ òní mo ní. So ìgbà tá a dé ìlú Èkó again, a tún bẹ̀rẹ̀ tí mo jẹ́ ọ̀gá fún wọn. Bí n bá sọ wípé ẹ̀bùn ni kíní, ẹ̀bùn ni, torí tí n bá sọ pé mo pass through ẹni ọ̀gá, mo parọ́ ni o. So but iṣẹ́ church yẹn, iṣẹ́ church yẹn bí n pé kò máa mú owó wá. Tó tá a bá lọ sí stage ní àwọn church, ó ní ọjọ́ kan tí a lọ sí Mushin, tá a ti lọ ṣe stage, a gba mọ́tò bíi 20,000 go come. Mo kó gbogbo àwọn ọmọọṣẹ́ mi, a lọ síbẹ̀. Nígbà tá a parí stage lọ́dọ̀ pásítọ̀ tó pè wá, ó ní ká kúnlẹ̀, ó gbàdúrà fún wa. Gbogbo wọn bọ̀ wá lọ́wọ́ round.
God bless you.
God bless you ni o. Àdúrà fún yín sá. God bless you. Mo padà délé, mo rò pé ṣé God bless you ní ọmọ, àwọn ọmọ mi mẹ́ta ló wà ní school, ṣé God bless you náà ni mo fẹ́ máa jẹ? Mo wá rò lọ́kàn pé bí mi ò bá wá nǹkan mi support ẹ̀, kò dáa. Mo lọ ra ọ̀kadà, mo lọ ra ọ̀kadà, a bẹ̀rẹ̀ sí ní gbèrò ìyẹn ní Àkútè ní Ogun State. So à ń gbèrò, mo dẹ̀ ń ṣiṣẹ́ eré orí ìtàgé yẹn, mo dẹ̀ ń ṣe mọ́ náà. So and thank God, tí mo kọ́kọ́ máa mọ àwọn ANTP. So mo kí n tó lọ síbẹ̀ yẹn sà, mo mọ àwọn Asidram, mi ì darapọ̀ mọ́ wọn. Mo mọ àwọn Evom, mi ì darapọ̀ mọ́ wọn. So tọ̀dọ̀ tèmi ní Last Trumpet Drama Ministry. So kò dẹ̀ sí stage tá a fẹ́ lọ. Mo ti bá Asidram ṣe stage papọ̀, mo gba first mọ́ wọn lọ́wọ́. So débi pé àwọn brother Mike Bámilóye gan, compulsorily ni wọ́n fún wa ní ìwé pé ká lọ darapọ̀ mọ́ àwọn Asidram tó wà ní Ayẹwà. Mo lọ meeting wọn bí ẹ̀ẹ̀mejì, mo rí pé nǹkan tó ń ṣe mẹ́ o kò bá line tí tèmi mu. That's why tí mo fi yẹra, mo dẹ̀ ń bá line tí tèmi lọ. Ṣùgbọ́n gbà tó yá, mo wò pé ilé ò mú owó wa o. A ṣe fíìmù náà, àwọn ọmọ ìjọ wọn á fẹ́ nífẹ̀ẹ́ pé ká gbà á ní ọ̀fẹ́ ni. Mo fẹ́ lo àsìkò yìí láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa G.O. Káyọ̀dé tó ní Foundation of Repentance Ministry.
Àwọn nìkan, lọ́jọ́ tá a ṣe launching ni wọ́n mú CD wa tá ń tà nígbà yẹn. Lọ́jọ́ launching ni wọ́n mú ẹyọ kan lórúkọ ìyàwó wọn, 20,000. Wọ́n mú èkejì, owó níyì lásìkò gbà tá à ń sọ yìí o. Bẹ́ẹ̀ ni pé wọ́n fún wa ní 200,000 ní o. Ìyàwó wọn náà wọ́n mú, wọ́n ní 20,000 lórúkọ ìjọ Covenant of God Bible Church. Wọ́n mú ẹyọ kan tó jẹ́ 60,000. Wọ́n dẹ̀ tún sọ pé because ìjọ náà tí mo lọ, wọ́n tún bá ìfọ́sí àwọn ẹgbẹ́ kan, ẹgbẹ́ aṣẹ́gun nínú ìjọ yẹn, láti fún wa ní owó. Wọ́n fún wa ní 20,000 àwọn náà. So that's all. So ìyẹn ni mo wá wò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a dẹ̀ máa lọ ń ṣe eré orí ìtàgé fún níjọ wọn, àrí nǹkan, àrí àbábọ̀ kan lọ́dọ̀ títí wọn ni mo fi wò ó. So mo wá sálábàápàdé ẹnìkan, D.O. Aliu Bello. D.O. Aliu Bello is now a good director ní ANTP ní Tampan. Òun ló advice mi pé, ah, orúkọ tí wọ́n mọ̀ mí sí ní Mali, gbogbo everybody máa ní Mali, Mali, Mali. So òun ló advice mi pé kí n wá darapọ̀ mọ́ wọn, torí mo fẹ́ ṣe fíìmù kan nígbà yẹn, mo pè ní Kànránjọ́gbọ́n, Christian film ni. Mo wá lọ kó àwọn tó jẹ́ ANTP, mo lọ kó àwọn tó jẹ́ ANTP, mo kó wọn dà sí. So ìgbà tí wọ́n wá advice mi pé irú story tí mò ń kọ́ wọn yìí, because Ọlọ́run fún mi ní ẹ̀bùn láti máa kọ àwọn eré orí ìtàgé lóríṣiríṣi, both Christian and secular. So mo máa ń kọ lórí, even mo máa ń tà ní gbogbo ìgbà yẹn náà, mo máa ń ta story fún àwọn tó jẹ́ ANTP. So now ló wá advice mi pé kí n wá darapọ̀ mọ́ ANTP, and to God be the glory, mo darapọ̀ mọ́ wọn. So ìgbà tó yá, mo jẹ́ vice chairman ní local government wa ní ìgbà yẹn. So títí dàsìkò tá a fi wá lọ sí Tampan.
Wow. Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bíi pé ẹ súnmọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run pẹ̀lú iṣẹ́ tí ẹ dẹ̀ ń ṣe, mo kàn ń fẹ́ ká kọ̀ rọra sọ̀rọ̀ àwọn nǹkan yìí díẹ̀ kó tó dín pé a tẹ̀síwájú nípa ìrìn àjò eré orí ìtàgé tí ẹ yàn láàyò tí ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bàbá, ẹ ti lọ ṣeré fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó yẹ pé tẹ́tí fọkàn sí ní pé lẹ́yìn ìgbà tí ẹ ṣiṣẹ́ yìí tán, gẹ́gẹ́ bíi pé gbogbo wàhálà tí ẹ ṣe kí iṣẹ́ yẹn tó débi tó dé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi lè gbádùn àwọn nǹkan tí ẹ̀ ń ṣe lọ́jọ́ náà lọ́hùn. Tẹ́ bá ṣe tán, wọ́n á ní kẹ́ kúnlẹ̀, wọ́n á gbàdúrà fún yín. Bàbá, ṣé ẹ rí pé àwọn tó jẹ́ bíi òjíṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìmọ̀ ara tẹni nìkan ni wọ́n mọ̀? Torí pẹ̀lú pé ẹ kó ọmọ wá, ẹ yá mọ́tò, ẹ sanwó mọ́tò, ẹ parí iṣẹ́, torí pé ẹ jọ ní àdéhùn pẹ̀pẹ̀ ní pé à tá a bá parí iṣẹ́ yìí tán o, iye báyìí lẹ máa fún wa o, iye báyìí lẹ máa. Wọ́n wá ní kẹ́ kúnlẹ̀, wọ́n á gbàdúrà fún yín, wọ́n máa sọ wípé, "God bless you." Bàbá, ṣé Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ láti wá bless èèyàn ni? Ṣùgbọ́n ìbéèrè mi sí yín ni pé ṣé àwọn tó jẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ṣé ẹ rí pé tara wọn nìkan ni wọ́n mọ̀ jù, àbí kí lẹ rí nínú ẹ̀?
Ẹ ṣe, olótù. Ṣe rí iṣẹ́ ìránṣẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí táwọn wò, ibi tí ẹlòmíín ń wò ó yàtọ̀ síra wọn. Ojú tán dẹ̀ ń fi ń wo àwa tí à ń ṣe eré orí ìtàgé, ojú yẹn yàtọ̀ síra wọn. For example, church tí mo lọ gangan, Covenant of God Bible Church tí mo lọ gangan, tí wọ́n bá invite wa pé ká wá, àgbà kéré jù ní ibẹ̀ 50,000 ló máa fún wa. But is the only church, is the only church mo dẹ̀ lè fọwọ́ gbáyà ní everywhere, is the only church tó máa ń fún wa ní owó. But nítorí pé àwa gan ò mọ tá a fẹ́ lọ bá pàdé ní church tí à ń lọ, à ń lọ náà ní lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run. Á dẹ̀ wò pé kọ́lọ́run kó cover àwa tí à ń lọ síbẹ̀ yẹn, because nínú church n tó wà ń bẹ pọ̀ ju ilé tó wà nínú ayé gangan lọ. Àṣírí táwa dẹ̀ ń tú, Ok, ẹ jẹ́ kí n fi kinní kan ṣe example. A lọ sí church kan, mi ò ní dárúkọ church yẹn, mi ò dẹ̀ ní dárúkọ pastor yẹn, mi ò dẹ̀ ní dárúkọ area yẹn. Èmi ni mo jẹ́ baba ṣe babaláwo nínú iṣẹ́ tí à ń sọ yìí. Ìgbà tí à ń ṣiṣẹ́ yẹn, mo pe àwọn ohun kan, mo pe àwọn ohun kan nínú iṣẹ́ yẹn. Bàtà wa parí, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ìbí pásọ̀ yẹn gan bá gbọ́ mi báyà ni, ah, ọkùnrin sọ. That's why tí mi ò ní fi ní dárúkọ. Máa yẹn ní òun fẹ́ rí adarí eré yẹn. So gbà tí mo wá lọ bá, àjọ wà nínú ọ́fíìsì ẹ̀, ó ní ó bọ̀ mí lọ́wọ́. Lẹ́yìn ìgbà tó bọ̀ mí lọ́wọ́ tán, ó ní àwò kan ni wá. Mo ní kò yé mi o, àwò kan bí báwo? Ó ní èdè tí mo pè yẹn, èdè láti wọlé àwọn àgbà ni. Ah, oní dialogue ni o, mo kàn déédéé kọ́ ni o, mo dẹ̀ mo gbé sí brain mi. Ah, ó ní kí n wá, ó ní ká fọwọ́ wẹ ọwọ́ kọ́wọ́ bá lè mọ́. So èmi náà wá relax, mo wá níbi báwo ni ká ṣe. Ó ní nínú ìjọ yìí pé òní tá a wá yìí ní èrò pọ̀ nítorí pé wọ́n rí pósítà pé a fẹ́ ṣe eré orí ìtàgé, pé bí church yẹn ṣe fẹ̀ tó, àwọn èèyàn tó máa ń wá sí church yẹn wọn ò ju bíi 10, 11, 12 lọ ní èrò àwọn ọmọ ìjọ. Mo á lókè, bàbá, kí n má parọ́ tàn yín, mi ì mọ anything o. Ah, ó lè ń tàn mí ni o. Mo lọ́lọ́run mi ò tàn yín. Mo ní but mo mọ ẹni tí ó lè bá yín ṣe. Ló bá lókè, ó ní bí àṣírí yẹn ò bá ti ní tú. So kì í ṣe gbogbo àwọn ẹ, ọ̀tọ̀ ni àwọn tọ́lọ́run pè, ọ̀tọ̀ ni àwọn tí inú pè. So Ọlọ́run dẹ̀ mọ̀ àwọn tí wọ́n pera wọn mọ̀, àwọn tọ́lọ́run dẹ̀ pè á mọ̀. So kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àmì àṣẹ. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò eré orí ìtàgé, ǹjẹ́ lè bá a sọ ìjọ tínú yín dùn jù àti pé kí ló ṣẹlẹ̀ sí yín lọ́jọ́ náà lọ́hùn?
Láti ọjọ́ tí mo ti ń ṣe eré orí ìtàgé yìí, ohun tínú mi dùn sí jù ó ní, because tá a bá sọ pé ẹ a ṣe fíìmù, a ti ṣe fíìmù lóríṣiríṣi, a ti kọ fíìmù lóríṣiríṣi, ṣùgbọ́n tínú mi dùn sí jù ni pé gbà tí mo yẹ kọ One Cast, tí mo dẹ̀ tún yà. So One Cast yẹn ló gbé mi nígbà tá a fẹ́ ṣe premiere ẹ̀, tó gbé mi dé ọ̀dọ̀ Paso. Already tẹ́lẹ̀tẹ́lẹ̀, Pasuma fans ni mí, but a kàn máa ń wò wọ́n lọ́ọ̀kan ni, à ń ní àǹfààní àti yọjú sí wọn. So gbàtà dé ọ̀dọ̀ wọn láyé ìgbà yẹn, wọ́n sọ fún wa wípé àwọn tá a bá ní o, a rí bàbá gangan, aláàjì gangan fúnra wọn o. A rí wọn, but a rí àwọn tó jẹ́ manager wọn. Wọ́n ní a máa san iye owó kan tó tó 1,500,000. So wọ́n dẹ̀ fún wa ní date. Ìtìrù mi fi wá dùn nínú ọ̀rọ̀ yìí ni pé lóòótọ́ a ti san ₦1 million láì rí date. Àwa ní ẹ jẹ́ ká yọjú sí Alhaji Alabi Pasuma gangan fúnra wọn. A lọ sí ọ̀dọ̀ bàbá wa kan tó ń pè ní Ọpẹ́ Ìlàsẹ̀, wọ́n gbé wa ó dibẹ̀. So nígbà tá a débẹ̀, èrò pọ̀, wọn ò a lè tètè rí Alhaji. Ṣùgbọ́n nígbà tí Alhaji máa rí wa, Alhaji wò mí látòkè délé báyìí, ó ní, "Ẹ̀yin lẹ fẹ́ ṣe premiere?" Mo ní, "Bẹ́ẹ̀ ni, Alhaji." Wọ́n ní, "Ó dáa, tẹ́ ti sanwó?" Ah, òun náà là wá fún un àti sanwó. Wọ́n lè lò ó ní ₦1 million. Wọ́n tún mi wò láti bólẹ́ tí rí 1 million, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe premiere iṣẹ́. Entertainer kan náà ní gbogbo wa náà, why tí ẹ fi san ₦1 million? Ó dùn wọ́n gan lọ́jọ́ yẹn. Wọ́n ní, "Ah, ẹ wo, ẹ lọ fún àwọn boys ní ₦200,000, mo máa wá." Táwa sì ń lé 500 káàkiri. And to God be the glory, Alhaji wá. That very day, wọ́n fún mi ní ₦100,000, pé wọ́n gbọ́ pé One Cast. Wọ́n ní, "Kí ló ń jẹ́ bẹ́ẹ̀, One Cast? Ṣé Ẹnìkan ló wà nú ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, ẹnìkan ló wà nú ẹ̀. Ah, ẹnìkan ló wà nú ẹ̀, ẹnìkan ló, ẹ̀yin dẹ̀lẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ọmọ olówó ni yín? Mo ní Kwara State. Wọ́n ní kí n máa bọ̀, kí wọ́n á dúró táwọn báyìí. Bàtà fẹ́ kúrò, wọ́n fún mi ní ₦100,000. Àwa táwọn wá owó káàkiri, wọ́n ní àwọn máa wá. Wọ́n ní date tẹ́ mú yẹn, ọlá pé ẹ ti mú date yẹn, ẹ dẹ̀ ti ń polówó ẹ̀ ni àwọn ní eré mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọjọ́ yẹn, but àwọn máa wá. Aláàjì wá o. Wọ́n dẹ̀ perform fún wa. So inú mi dùn wípé tí ò bá jẹ́ wípé mo wà nínú ẹgbẹ́ òṣèré, because Christian ni bàbá àti ìyá mi, wọn ò lè kú kí n sọ pé àwọn eléré fújì mo fẹ́ wọ́n fẹ́ pè. So irú àǹfààní yẹn, ah, inú mi dùn pé achievement yẹn, I'm very happy.
Ẹ ṣeun gan-an bàbá. Kò síjọ́ téèyàn máa ní ọjọ́ tínú ẹ̀ dùn tí kò ní ní tìdàkejì. Bàbá, ǹjẹ́ ẹ lè bá a ṣàlàyé ìjọ́ tó dà pé inú yín bàjẹ́ àti pé kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn?
Nínú eré orí ìtàgé àbí?
Bẹ́ẹ̀ ni.
À ń pe ọkùnrin kan ní Làjà Robert. Àwọn ọmọ ẹgbẹ́ mi tí mo kó jọ nígbà yẹn, mi ò mọ̀ wípé èmi ní dẹni mo mú wá tú ọ̀rẹ́ wa kan tó ń jẹ́ Aládé Lọlá Sunday. Ẹni yẹn wà lamẹ́ríkà báyìí. Àwa ṣe fíìmù kan, àwa fẹ́ tà á, pé táìtù iṣẹ́ yẹn ní Sister Janet. Ó ti lọ bá wọn lẹ́yìn pé òun ti ra iṣẹ́ yẹn lọ́wọ́ mi láì ṣe pé mo gbọ́ anything, mi àjọ sọ̀rọ̀ pé kíní. Ó ní mo ti ra iṣẹ́ ní ọwọ́ òun. A àbúrò mi kan ló wá sọ̀rọ̀ yẹn fún mi pé kódà gan gbogbo ẹgbẹ́ wọ́n ti gang up o. Mo ní ẹ̀ ẹ́. Ó ní kódà gan kó má tàn mí, làárọ̀bù ti lọ dá ẹgbẹ́ kan sílẹ̀ lára ẹgbẹ́ mi. Mo ní ẹ̀ ẹ́. Adébíta ti fẹ́ sọ̀rọ̀ yẹn, làárọ̀bù ó yá sọ̀rọ̀, ló bá ní ẹ bí òun ti bá mi negotiate. Mo ní lójú iwájú ta ló ti negotiate? Ẹ gbàtà ti ń sọ pé a fẹ́ ta ẹ ló ti mi sọ pé kíní nígbà tí wọ́n fẹ́ ta ṣe bí inú ẹgbẹ́ ń bí ló ti la ti ń sọ̀rọ̀ ẹ pé "Ah, ó yẹ ká ta fíìmù yìí ni, ó yẹ ká ta fíìmù yìí ni o." Ṣùgbọ́n nígbà tí ó ti wá lọ ń sọ fún wọn lẹ́yìn pé ó ti ra fíìmù, èló ló ra lọ́wọ́ mi? Kò ló ti sanwó. Bí gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fàyẹ̀ nìyẹn. Ẹ rí, ẹ mọ̀ pé a ní ara àti gbọ̀rọ̀ sí jura wa lọ. Lóòótọ́, ó relief mi nígbà tí ó sọ pé kì í ṣe pé òun sanwó fún mi, ṣùgbọ́n ó jẹ́ ìbànújẹ́ fún mi láti bà mí lórúkọ jẹ́ lẹ́yìn kó tó di pé ó tún wá ṣàtúnṣe ẹ̀.
Ẹ ṣeun gan bàbá. Àwọn ìdojúkọ gan lẹ wá bá pàdé tó jẹ́ bí ìrírí nílé ayé sà tí ẹ lè bá wa sọ?
Ilé ayé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn olóòtú, ó pọ̀ gan-an.
Ẹ bá wa sọ.
Àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé mi ní primary school tí mo sọ yẹn ní ìdojúkọ ti bẹ̀rẹ̀ o, because bàbá mi bí ọmọ 16. Èmi gangan fúnra mi ní number 14 ọkùnrin. Ọkùnrin méjì ni Ọlọ́run yọ̀ǹda fún daddy mi. So fún ìdí yẹn, bàbá mi, iṣẹ́ àgbẹ̀ ni wọ́n ń ṣe láti bẹ̀rẹ̀. Wọn ò fẹ́, àwọn ò fẹ́ wípé kó jẹ́ pé ọmọ àwọn kankan ó lọ síléèwé. Mo fẹ́ lè sọ pé sister mi kankan gan kò sí tó lọ léèwé nínú gbogbo wọn. A máa ń tẹ̀lé bàbá káàkiri ni. Tán bá ń lọ sóko yìí, á tẹ̀lé wọn. Tán bá ń lọ sóko yìí, á tẹ̀lé wọn lọ. Àbúrò bàbá mi dẹ̀ ń pariwo wípé dandan kí àwọn ọmọ yìí kó lọ síléèwé. Bàbá mi ò fẹ́. Bàtà wa tẹ̀lé wọn wá lọ́jọ́ kan, a wà ní Ọ̀yọ́ State then, Ọ̀yọ́ State by then, Ọ̀ṣun State now. Bàbá mi rán wa pé ká lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn kan nílùú òdìkejì, ká lọ gbé ẹmu wá. So ọmọdé náà, a bẹ̀rẹ̀ sí ní ṣeré lójú ọ̀nà. Instead ká ètè lọ bẹ̀ straight, a ṣeré ṣeré ṣeré, èmi pẹ̀lú junior brother mi lájọ lọ. So nígbà tá a dé oko bàbá yẹn, ó níbi tí bàbá yẹn máa ń gbé ẹmu yẹn sí. Adébẹ̀ àárí gbogbo nǹkan tí bàbá yẹn máa ń lò. Ah, ṣé bàbá yẹn ti kúrò níbí ni? Àwa ní better ká kúkú lọ sí abúlé ibi tí wọ́n rán wa sí yẹn. Àwa lọ. Bá a ṣe ó kù díẹ̀ ká dé abúlé yẹn, oríta mẹ́ta kan ó wà ń bẹ̀. Àwa ti wá rí ìyá kan tó ń bọ̀ lẹ́yìn, but kì í ṣe ọ̀nà tiwa yẹn ló ń gbà bọ̀. Àwa rí lọ́ọ̀kan tí ìyá yẹn ó ń ru igi lọ sílé. A dẹ̀ fẹ́ dodge ìyá yẹn wípé ká má gba igi orí ẹ̀, ṣùgbọ́n bàbá yẹn ó ti bàbá tá a fẹ́ lọ gba ẹmu lọ́wọ́ yẹn, ó ti rí wa. Àwa lọ bá ah, bàbá, Ẹ káàsán. Ó ní báwo ni? A ní àbá yín lóko, adẹ̀wò ibi tẹ́ máa ń gbẹ́mu sí kò sí mbẹ̀. Ó ní à gbàtẹ́ ti pẹ́, òun ti gbé ẹmu yẹn wá sí ilé pé ká lọ sí ilé. So ìyá tó rígi yẹn náà bá wa ń bẹ̀. So bàbá yẹn ní ká máa lọ, pé ká máa lọ, ká máa lọ lé. Ìyá yẹn náà dẹ̀ kí bàbá yẹn. So àwa gba igi orí ìyá yẹn, àbá ìyá yẹn ru igi. So gbàtà wa dé ilé, àwa ń wo ibi tí a sọ igi yẹn sí, à ń wo ilé bàbá yẹn lọ́ọ̀kan. Èrò wa pọ̀, èrò pọ̀, èrò pọ̀ gan. Bí bá ṣe súnmọ́ bẹ̀ báyìí, a sáré pé wọ́n ń sunkún, àwọn míì ń gbára dálẹ̀, wọ́n sì ń kankan. Wọ́n ní àwa ń béèrè lọ́wọ́ ẹnìkan pé ẹ dákun, bàbá tó ń dá ẹmu yẹn là ń béèrè. Wọ́n ní ó wà nulẹ̀, pé ó ti kú. Kí ló dé? Wọ́n ló jábọ́ láti orí ọ̀pẹ, pé ó ti kú. A ní kò kú, torí pé bàbá yẹn nísìnyí nísìnyí tá à ń sọ̀rọ̀ yìí lápàdé bàbá yẹn níbẹ̀ yẹn nísìnyí. Wọ́n ní ká èmi ò believe. Wọ́n ní àfi tí n bá rí. Mo lọ bẹ̀, wọ́n sí aṣọ lójú bàbá yẹn, mo rí i pé ẹ́ àwa ń sọ fáwọn èèyàn pé àpàdé wọn. Wọn ò bá wá sọ pé ọmọdé, ọ̀rọ̀ ọmọdé là ń sọ, but nítorí ìyá yẹn, ìyá tá a gba igi lórí ẹ̀ yẹn, ìyá yẹn náà wá ń parí, ìyá yẹn náà tó wá ń parí pé ẹgbàá ń o, òun pàdé ẹ nísìnyí o. Kódà àwọn ọmọ tó ń bá sọ̀rọ̀, àwọn ọmọ tó ń bá sọ̀rọ̀ nísìnyí lè náà tó gba ọ̀rọ̀ wa gbọ́ pé òótọ́ ni a pàdé ẹ̀. Nígbà ìbẹ̀rù bójó bí òtútù kò bá wí nǹkan kan la fi délé. Bàtà wa dọ̀dọ̀ bàbá wa tá a ṣàlàyé pé máa yẹn ti kú o. Bàbá ó mú àwọn méjì, wá bu ìlà yẹn, wá bu kìíní sí wa lójú báyìí. Wọ́n kọ́kọ́ wọ́n sín gbẹ́rẹ́ sí wa lójú, èmi pẹ̀lú àbúrò mi. So gbà tí àbúrò dáàdì mi wá dé, wọ́n wá wò pé kí ló dé tẹ́ tún sojú àwọn ọmọ bẹ́lẹ̀? Wọ́n ṣàlàyé fún wọn nítorí pé wọ́n bá yín gbé lẹ́fi lè ráyè àti máa ṣe gbélé. Bí wọ́n ṣe kó wa kúrò lọ́dọ̀ bàbá wa nìyẹn. Àbúrò bàbá wa kó wa lọ láfi dèrò tó ń lọ sí school, because bí n ṣe wà yìí, ọjọ́ tí mo dé school, primary school, ọjọ́ yẹn ni mo jẹ́ monitor. Kì í ṣe beginning of the time o. Wọ́n ti ní monitor wọn already tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú class, but nítorí pé èmi mo dàgbà jù, wọ́n fi mí ṣe class monitor. Ah, mo gba òdo jù. Nínú àwa 40 tàwa nínú class, mo máa gba ipò 38. Èmi gan ọmọ tí mo ń kọ sílẹ̀ tí mo fi rí second to the last mú o. Nígbà tí the first time mo gba 38, ó dà pé àwọn kan tún dé kún wa, school ti wọ, class wa ti wọ bíi bóyá 42. Mo tún shift sí 40. Àti ó tún yá, àwọn kan náà tún dé, mo tún shift sí 42. Bàbá mi ò kúkú mọ̀wé, wọn mọ anything. Tí wọ́n bá ti gbé result délé, kí ló gbà? Wọ́n ní wọ́n kọ síbẹ̀ náà ní mi mọ̀, I don't know anything. Bàbá wa ní pupa pupa ni wọ́n kọ. Wọ́n wá pe ọ̀rẹ́ mi kan, Job, wọ́n ní kó wò náà lé mi, mo rù ú nínú kíláàsì. Bàbá wò pé kí á ló ń ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ìwọ ọmọ ẹ fẹ́ ya olódo, òun rẹ ní, because a ti padà sọ́dọ̀ bàbá wa o, òun rẹ ní school o, ẹ̀yin lẹ́ni ẹ fẹ́ rárá yín lóde, ẹ fẹ́ rán ara yín ló dẹ́ ń gba òdo sílẹ̀ yìí. Ó sọ fún àbúrò daddy mi. Àwa wà ní long vacation nígbà yẹn. Daddy mi wá mú mi, mo rí pé wọ́n ra àkókò adìyẹ kan, wọ́n rà dání. Bàtà àdókò yẹn, wọ́n ní ó ń yà mí lẹ́nu bí wọ́n ṣe gbé adìyẹ lé mi lọ́wọ́ pé ká ní solóko. Àwa dóko yẹn, wọ́n sáà mú kan kéjì gbogbo ẹ̀, wọ́n sáà ṣe èmi nìkan mo dá jẹ odidi adìyẹ kan tán. Lẹ́yìn ìgbà tí mo jẹ tán, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n sáà ṣe gbogbo kíní yẹn, wọ́n sín gbẹ́rẹ́ sí mi lórí báyìí, wọ́n sín gbẹ́rẹ́ sí mi lápá méjèèjì báyìí. Ṣé nígbà tá a padà wọlé, mi ò mọ, because tí wọ́n bá ń gbé iṣẹ́ fún àwọn ọmọ tó kù, bí n ṣe dàgbà tó, àwọn classmates mi ti wà ní primary two, bí n ṣe dàgbà tó, slate mò ń lò, because gbogbo nǹkan tó ń ṣe ní school yẹn kò yé mi. Gbogbo tó máa ń wà lọ́kàn mi náà ni pé kí n sáà lọ sóko, kí n lọ sóko, kí wọ́n dẹ kí ní tàkúté tó máa fi máa mẹ́ran yẹn, kí wọ́n dẹ́, kí n lọ wò ó, ká mùsùlùmí látòkò, ká jẹun lóko. Gbogbo nǹkan tó máa ń wà lọ́kàn mi nìyẹn. Ṣùgbọ́n wọ́n wá gbé assignment kan fún mi lọ́jọ́ yẹn. Mo mọ̀ pé 4 plus 4 ó wà ń bẹ̀. Mo wá délé, mo wá wá bọ̀bọ̀ tó máa bá mi ṣe títí títí, mi ò rí. Mo wá wá wá, mi ò rí. Mo wá jókòó pé ah, wọ́n á tún nà mí ní àárọ̀ la. Ní ṣe jókòó tí kinní ẹ̀ báyìí, four, kinní ẹ̀ kàn wá sí mind mi, four, mo ka four, four, mo ka eight, mo dẹ̀ ṣe. N tó wá yà mí lẹ́nu that very day ni pé kò sí ìwé tí mi ò lè kà, kò sí ìwé tí wọ́n lè gbé fún mi tí mi ò lè kà. Kíní yẹn wá dàbí magic lójú mi. Even gan kí n tó sùn Lálẹ́ ọjọ́ yẹn, gbogbo òwe tí wọ́n ní tí daddy mi bá mi rà tí mi ò lò ní school, tí wọn ò gbà kí n máa lò torí pé mi ò mọ nǹkan kọ, gbogbo ẹ̀ pátápátá mo bẹ̀rẹ̀ sí ní kọ nǹkan sí. Mo dé school gan, sẹ́yìn pé tá a bá dé school láàárọ̀ yẹn, a máa lọ sí assembly kó tó di pé ọ̀gá yẹn, mo kọ́kọ́ lọ gbé assignment yẹn fún un. Ah, ó ní, "Ta ló bẹ́ẹ̀ sí? Ta ló ní kó máa lòwe?" Mo ní fúnra mi ni mo ṣe. Ọ̀gá yẹn ò believe yẹn, ó sit me down ni. Ó ní kí n ṣe eléyìí tó wà lójú blackboard yẹn. Mo ṣe. Ah ah, mo tún wá sọ fún ọ̀gá yẹn pé mo máa ti lè ka English. Ah ah, ọ̀gá yẹn ní, "English, ìwọ?" Ó gbé ìwé tá à ń lò nígbà yẹn fún mi, mo kà á. Ó tún ní kí n sí síbòmí, mo kà á. Ó tún sí síbòmí, mo kà á. Ah ah, ọ̀gá yẹn sáà ń wò pé why sudden change ní ah ah, within a short time tí gbogbo nǹkan ti yí padà báyìí. Ọlọ́run dẹ̀ ti wá ṣe tí mo kúrò nípò olódo nìyẹn. Mo lè sọ pé mo lo ọdún 3 ní primary school kí n tó darapọ̀ mọ́ kí n tó lọ sí secondary. Láti gbà yẹn náà, Ọlọ́run bá wa ṣe. Tó bá jẹ́ pé àwọn òbí wa pé wọ́n lówó lọ́wọ́ ni, àbá kà síwájú sí.
Ẹ ṣeun gan, bàbá. Pẹ̀lú àwọn nǹkan tẹ́ ti sọ yìí, ǹjẹ́ ṣé ẹ ti ní ìrírí míì tẹ́ tún fẹ́ bá wa sọ?
Bẹ́ẹ̀ ni, nígbà tó tó àsìkò fún mi láti ṣe ìgbéyàwó, bàbá mi ní dandan ní ọdún tó ń bọ̀, Ṣọlá, wà lọ sí, wàá gbé ìyàwó, pé ọmọ tó sì máa ń wá sọ́dọ̀ ẹ̀, àwọn ti lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀, àwọn ti lọ tọrọ ẹ̀. So o ò dẹ̀ ní ṣe ìgbéyàwó abẹ́lé, o fẹ́ ṣe ìgbéyàwó alárinrin nítorí pé ìwọ ni ọkùnrin àkọ́kọ́. Wọ́n pe gbogbo àwọn ẹbí jọ, gbogbo everybody. Wọ́n ní gbogbo owó tí kálukú bá ti ń pa o, kàn rántí pé Ṣọlá fẹ́ ṣe ìgbéyàwó. Inú ìyá mi dùn sí nǹkan yìí, inú gbogbo ẹbí náà dùn sí. Bàbá ní kí n má ṣe ra mi ní wàhálà kan o, gbogbo nǹkan tó bá fẹ́ gbà náà làwọn fẹ́ fún un, àwọn gbọ́dọ̀ ṣe ìgbéyàwó. So àwọn ìdílé ìyàwó wọn mú ọjọ́, wọ́n mú 23, 21 December ní year yẹn lọ́hùn. Nínú ìrìn àjò yìí, accident kọ́kọ́ ṣẹlẹ̀. Màmá mi, wọ́n expect mọ́tò lọ gbá wọn ni, ẹni àwọn tí wọ́n gbá, gbogbo wọn ni wọ́n kú. Màmá mi nìkan, wọ́n kì í ṣe pé wọn ò kú náà o, because wọ́n ti fi nǹkan sí ara wọn. Àwa ò mọ anything, kò sí communication débi pé àwa ò gbọ́. Èmi dẹ̀ wà ní ọ̀rẹ́ nígbà yẹn. So kó tó di pé ọ̀rọ̀ ó dọ́dọ̀ mi, gbàtẹ́mi dọ́dọ̀ wọn ni wọ́n sọ fún wa wípé even gan wọ́n ti gbé màmá dé mọ́ṣúárì kan tó mọ̀ wípé ẹni still ń breathe, pé ó ń mí náà, wọ́n á gbé wọn jáde, wọ́n gbé wọn sí emergency. So gbà tí wọ́n get àwọn aráalé wọn, tán get ẹnìkan tó dúró tì wọ́n. So ó ní onímọ́tò kan tó máa wá ń gbé wọn. Tán bá ẹ mọ ìlú tí mọ́tò ó gbé wọn láàárọ̀, yóò padà gbé wọn wá ní ìrọ̀lẹ́. Onímọ́tò yẹn ló ti rí pé accident yẹn ṣẹlẹ̀ sí wọn, ló pe àwọn family, ló bá wọn sọ̀rọ̀ wípé tọ̀, báyìí báyìí o, ìyá Ṣọlá ti l'accident ní Ìlọrin o, kódà wọ́n kú ni o. Wọ́n pè wá ní pé wọ́n kú ni. But nígbà tá a débẹ̀ wípé ọkàn wa ni pé a fẹ́ lọ gba òkú, when getting there, a rí i pé wọ́n ní wọ́n wà ní emergency, because a wá gbogbo mortuary that very day, a rí wọn. Ṣe mọ̀ pé wọn ò ráyè gba orúkọ wọn débi pé a mọ̀ wípé because wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè lajú, wọn ò lè ṣe anything. So after I get wọn wípé ah, òní ìyá mi ni, wọ́n ní wọn ti kú, inú mi dùn. Ìyẹn ṣẹlẹ̀ ní 28 of June lọ́dún yẹn, 28 of June lọ́dún yẹn. So bàbá mi wá sọ pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ìgbéyàwó máa wáyé náà níṣẹ́. Àwọn mọ̀ pé ó dàbí pé ọ̀rọ̀ ìyàwó yẹn ló fa nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá mi. Ó di 28 of August, ọ̀rẹ́ mi kan dé, ó ní ǹjẹ́ ká jọ ṣeré délé. Mo ní kí ló dé? Ó ní bàbá mi ti kú. Mo rẹ́rìn ni, mo ní irú àwàdà wo nìyẹn? Because èmi pẹ̀lú mọ́ èmi personally ní tèmi mo sọ o, èmi àti èmi mọ́ mi agree. Mo like bàbá mi ju màmá mi lọ. Gbà tó sọ pé bàbá mi kú, ẹ̀rín ni mo ń rí pé ah ah, irú kí ni ilé sá.
Mo délé, mo rí ọ̀rẹ́ mi sáà ń wò mí títí mo fi délé ni. Bàbá mi kú sá, mo sáà ń ro gbogbo ẹ̀. Mo délé, wọ́n ní ó yá. Mo délé ní bí around 8 o'clock alẹ́ ni mo délé. Mo bá àbúrò bàbá mi, ó ní, "Wo, bàbá ẹ̀ ti kú, ẹ ṣílẹ̀kùn." Mo bá gba kọ́kọ́rọ́, mo ṣílẹ̀kùn, mo ń wo wọn bí wọ́n ṣe dress wọn tó wà lórí bẹ́ẹ̀dì. Mo tilẹ̀kùn yẹn padà. Mo ní, "Àyìndá, òkú o lè dárú wàhálà yẹn sí mi lọ́rùn kó wá lọ láyé. Gbogbo nǹkan tán fi sí wọn ní mo fẹ́ yọ." Bàbá yẹn ní rárá. Gbà tí mi ò jáde kúrò ní yàrá yẹn, bàbá bí bàbá yẹn ṣe jáde, mo yọ kọ́kọ́rọ́, mo tilẹ̀kùn yẹn pa ni, because mo mọ̀ wípé kí ló lè pa bàbá mi? Kò sí nǹkan tó le tí bàbá ẹ wo. Ọ̀rẹ́ mi kan, Samuel Ọlọ́run tẹ́lẹ̀, yóò witness ọ̀rọ̀ tí mo sọ yìí tó bá gbọ́. Bàbá mi lóògùn. Ah, bàbá mi ní oògùn. Ọjọ́ kan wà tí bàbá mi, wọ́n alágbẹ̀dẹ ni wọ́n, wọ́n fi kíní spring ọkọ̀, wọ́n fẹ́ rọ takú, wọ́n fẹ́ rọ ọkọ́. Wọ́n ti fi sínú iná tó ti pọ́nná gan, ó ti pọ́nná gan. Samuel yẹn kò, bàbá mi mọ̀ pé Samuel yẹn bọ̀ bí wọ́n ṣe ní káwọn gbé kíní yẹn sẹ́yìn báyìí, ọwọ́ ẹ̀ báyìí ni ló dúró sí pé ẹ̀dẹ̀ mọ nǹkan gbígbóná bẹ́ẹ̀. Ó sí, ó pariwo, "Mo gbé ó." Bàbá mi ní, "Dákẹ́." Wọ́n dẹ̀ bu omi, wọ́n bu omi kan sẹ́nu, wọ́n wá atare, wọ́n du atare sẹ́nu, wọ́n wá fi omi sí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àgbọ̀rọ̀ wọn. Wọ́n sàṣe, wọ́n tu kíní yẹn sí pọ́n, wọ́n gbọ́ ẹ̀ lé padà. Bí Samuel Ọlọ́run tẹ́lẹ̀ bá wa ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ó bá ní àǹfààní àti wò kó comment sí abẹ́ ẹ̀, bó bá jẹ́ pé irọ́ ni mo ń pa. Àárín nǹkan kan mọ́ bẹ́ẹ̀ o.
Ẹ rí mọ́.
Kò sí nǹkan kan mọ́ níbi ọwọ́ yẹn, kò sí nǹkan kan níbi ọwọ́ yẹn. Mo wá wò pé kí ló lè ṣẹlẹ̀ tí bàbá mi máa kú? Kò lè kú. Mo mọ̀ gbogbo èèyàn sọ tì mo ní rárá, ibi máa wà o. Mo jókòó tì wọ́n báyìí, mo sá ń wo, mo ti tilẹ̀kùn mọ́ ara mi sínú ilé. Mo mọ̀ pé bó bá yá, bàbá dìde, á bá mi sọ̀rọ̀. Mi wàá mọ̀ bóyá oorun ló rá mi lọ ni bàbá bá dìde.
Bàbá yín dìde.
Bóyá oorun ló rá mi lọ ni bàbá bá dìde, but because gbà tí mo padà jí ni mo mọ̀ pé bíi trance, bí àlá òun ló padà jẹ́. Wọ́n wá ní kí n fọkàn balẹ̀ pé kò sí wàhálà, pé ìgbà tí àwọn ṣe báwọn ti ṣe yẹn. Mo níbi báwo? Ah, ẹ dá wàhálà yẹn sílẹ̀, ẹ wá fẹ́ lọ. Wọ́n ní àwọn ò lọ o, àwọn fẹ́ wo reaction mi ni. Fine, ọkàn mi balẹ̀. Ah, ó ní lẹ́nu gbà tí àwọn tiẹ̀ ti ṣe pé ọ̀rẹ́ ẹ̀, àbúrò àwọn kan ti wọnú ilé yìí tó dẹ̀ ti gbé nǹkan. Ìgò kan wà lọ́wọ́ bàbá mi, kò sí nǹkan tí wọ́n ń lo content tó wà nínú ẹ̀ fún, tí kinní kan bí igi báyìí náà fi sí ẹnu ẹ̀, igi yẹn wá kanlẹ̀ ìgò yẹn. So tí wọ́n bá ti sí orí kinní yẹn, wọ́n á kan omi nǹkan tó content tó wà nínú ẹ̀ lé. Tinú bá run yín, ẹni gbúrú ẹ mọ̀. Mo ti lọ gbá bọ́ọ̀ ní school tí mo fẹsẹ̀ rọ, tí principal gbé mi wálé, tí wọ́n ní kó gbé mi lọ sí hospital. Mo ní ẹ jẹ́ ká dọ̀dọ̀ bàbá yìí. Tá a bá dọ̀dọ̀ Àyàndá, mo mọ̀ ó sì rí mi báwọn ní, "Ah, ó ti ṣe é dójú ẹ̀." Wọ́n dẹ̀ fi kíní yẹn wọ ẹsẹ̀ mi. Àwọn principal ti lọ, ojú ẹsẹ̀ ló lọ. Mo dẹ̀ padà sí school immediately. So kí ni mo fẹ́ fàyọ lẹ́rìn yẹn ni pé bàbá tó wá ń ṣe àwọn nǹkan yẹn, ó possible kí bàbá yẹn wá kú bẹ́ẹ̀. Bàbá yẹn wá ní ìgò yẹn wọ́n ti gbé 16 àwọn wọ́n ti gbé. Wọ́n wá ní kí n ká lọ. Àwa jáde, a lọ síbi tí ó wà, àwa jókòó báyìí. Mo dẹ̀ ń wo, wọ́n ní ìgò yẹn ló ń wò lọ́ọ̀kan yẹn. So tílẹ̀ bá ti mọ́, kò wá iye mi ra, kò jẹ́ kí n sọ wípé ṣe bí òun lè ṣe bí ká gbé kíní yẹn ò kò yé mi. So ibi tí a ti wá padà dé ni mo ní tí mo ti ń sọ̀rọ̀, tí mo ti ń sọ kíní kan, mo kàn gbọ́ tí àwọn yẹn sọ pé, "Ẹ fipá jálẹ̀kùn, ẹ fipá jálẹ̀kùn." Mo tají ni tí mo máa wẹ̀gbẹ́ báyìí, mo rí i pé òkú bàbá yẹn ló sì wà ní position tó wà. Tí wọ́n máa sílẹ̀kùn gbà yẹn ni mo tó ké pé, "Yé, nǹkan ṣe mí." Láfítà gbà tá a parí òkú tán, mo wá lọ bá máa yẹn pé bàbá mi ní nǹkan tẹ́ kó nu yàrá àwọn o, ẹ gbé fún mi. Báyẹn wá ní ẹ gbé. Mo ní kódà gan wọ́n sọ pé ibi tó wà fún mi. Ó níbo ló wà?
Mo ní tẹ́ bá ti sílẹ̀kùn yẹn, a máa wò lọ́ọ̀kan báyìí. Bàbá yẹn ní, ṣé bàbá yẹn náà ló sọ báyìí? Mo ní bàbá mi ló sọ. Ó nígbà wo ló sọ? Mo nígbà tó kú, lọ́jọ́ tí mo sùn tí wọn. So títí dàsìkò yìí, mo sì rí bàbá mi.
Ẹ ṣì ń rí wọn?
Mo sì ń rí wọn títí dàsìkò yìí. Tí n bá sùn, ní kankan bá fẹ́ ṣẹlẹ̀, bàbá mi á sọ. Torí ó ní lady kan tí ó wá sọ ìtàn ìgbésí ayé ẹ̀ fún mi. Ó ní òun 40 years, ẹ̀jẹ̀ o, ọmọ 40 years tí ò tí lọ lé ọkọ, ó ní ẹ̀jẹ̀ ó máa ń jáde lára òun. Ó wá sọ kíní yẹn fún mi. Ẹ mọ̀ pé kéèyàn sọ secret ẹ̀, àjọ wà ní the same place ni, kéèyàn sọ ìtàn ìgbésí ayé ẹ̀ fún yàn, kí ó rò pé bàbá yẹn lè ní solution fún. Mo wá sọ fún pé, à, mi ò mọ, mi ò gbọ́rú nǹkan tó jọ bẹ́ẹ̀ rí. Mi ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ rí. Ah, ó wá dùn ẹni yẹn, ó dùn gan. Èmi gan mọ̀ wípé ó dùn. Mo wá wò pé, ah, kó dẹ̀ má sọ kí ní iṣẹ́ kò wá yá ni wẹ́ mi ṣe wá sùn. Bàbá yẹn wá wá, bàbá yẹn wá bá mi. Ó ní kí n wá. Mo bá tẹ̀lé. Ìyá mi sì wà lọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ nígbà yẹn. Ó bá ní kí n ká lọ. Ó wá mú mi lọ síbi igi kan, ó ní kí n gun. Mo wá gun igi yẹn. Ó wá ní kí n máa gé ọwọ́, gbogbo ọwọ́ igi tí ewé bá wà lára ẹ̀. Mo wá gé. Kòkòrò wá wà lára ẹ̀ tó ń jẹ mí. Ìgbà tí mo wá sọ̀kalẹ̀, mo rí i pé bàbá kan wò mí, wọn ò sọ anything. So bàtà wá kó mi tà wá dé ilé, wọ́n wá ní kí n lọ bá ń bu omi wá. So mo wá ní, ìyàwó yín wà nínú ilé náà. Wá ní òun bọ̀ wá kí má worry. Mo wá ní kí n lọ. Mo wá ń wo ewé tí wọ́n gbé mi lọ jìnnàjìnnà yẹn. Mo wá ń wo tí níbi compound mi. Ah, mo ní ṣé bóun lélẹ̀? Wọ́n ní nǹkan téèyàn ò bá ti jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni.
Bẹ́ẹ̀ ni.
Tó o bá jìyà fún, mo ń sọ fún ẹ nígbà yẹn wípé kó o wá jòkó, kó o wá kọ́ iṣẹ́ yìí, ó kọ̀, ó dáhùn. Tó ló fi jìyà ilé tó jìyà yẹn. Òun náà ni ìbínú ni mo fi da gbogbo ilé tí mo já yẹn, tí mo fi dá síbẹ̀. Tó bí ṣe wá wọlé lọ yẹn tí pé kí n wẹ̀yìn, mi ò rí mọ́. Ó ti lọ. Mo wá tají. Ìyàwó mi wá ní mò ń sọ̀rọ̀ látọjú oorun. Mo ní mò ń sọ̀rọ̀. Ó ní sẹ́ mo rí bàbá mi ni. Mo ní ẹ, ah, mo ní wọ́n sọ̀rọ̀ ewé kan. Ṣé rí nígbà tó wá yà mí lẹ́nu ni pé gbàtà dé di ewé yẹn, igi yẹn kéré, ó kéré, kò tí ì ga púpọ̀ tó wà ní ọ̀dọ̀ mi yẹn, but the same thing náà ni pẹ̀lú eléyìí tá a lọ já. Igi yẹn ga ní tiẹ̀ ni. Mo wá rí, ah, mo wá mú just like pé àkánkù igi yẹn tó tí mo mú wá láti ibi tí a ti wá yẹn. Mo wá rí, mo wá yẹ̀ wò báyìí. Mo ní, ah, ìsara igi eléyìí láti mú eléyìí. Ìyàwó mi wá ní, à, nǹkan tán sọ fún mi yẹn pé kí n ṣe. So èmi máa ń rí bàbá mi dáadáa. Mo máa ń rí wọn títí dásìkò yìí. Ó lè má jẹ́ gbogbo gbà, but tí n bá lálàá, even tá a bá wà ní church, because I'm a Christian, tí n bá wà ní church, tí wọ́n bá ní òkú tó ń yọjú sí wa, tó ń ṣe kíni kan, èmi máa ń dákẹ́ ni o, because bí bàbá mi bá yọjú sí mi, wọn ò harm mi, wọn ò dẹ̀ ṣe anything fún mi. Wọ́n dẹ̀ tún kọ́, wọ́n tún tọ́ mi sọ́nà náà ni. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ẹ máa ń rí bàbá yín lójú àlá, ǹjẹ́ ẹ lè sọ àwọn nǹkan kan tí bàbá ti sọ fún yín, bóyá nípa èèyàn àbí kẹ́ fi wò yàn sàn? Ǹjẹ́ ṣó wà ṣá gẹ́gẹ́ bí iṣẹ́ tí bàbá ń ṣe tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀, ẹ ṣe olótù, ó wà.
Ẹ bá wa sọ.
Ó wà. Ìgbà kan wọ́n sọ fún mi pé wọ́n kàn wọ́n dé ni, wọ́n ní wèrè. Wọ́n ní kí nìyẹn tó ń mì? Wọ́n ní oògùn tí wọ́n máa fi ń wò, ṣùgbọ́n ò gbọ́dọ̀ gbowó lọ́wọ́ ẹni yẹn, wípé wọ́n á mú ẹnìkan wá lọ ṣe kíní yẹn sílẹ̀ fún wọn, mi ò gbọ́dọ̀ gba ₦1 lọ́wọ́ wọn. Mo ní, "Ah, mi ì ṣiṣẹ́ ṣògùn náà, wá ìtẹ́ fi ń sọ báyìí fún mi." Wọ́n ní ìrànlọ́wọ́ ni, wípé ṣùgbọ́n ẹni yẹn ó máa wá, wọ́n bá dẹ̀ ti mú ẹni yẹn dé, wípé kí n ṣe kíní yẹn fún wọn, wípé tí n bá rí ẹni tí ó ya wèrè o, wípé kíní yẹn ni kí n máa lò fún wọn. Ah, fine. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, oṣù kan, àárín nǹkan tó jọ. Ọ̀tọ̀ ọjọ́ kan mo kàn rántí ni pé, ah, bàbá mi náà ní kí n ṣe kíní o. Mo wá lọ sí, mo kàn gbé sílé. Mo parí gbogbo iṣẹ́ yẹn, mo lọ gbé sílé. Ó tó bíi 1.5 month lásìkò yẹn ni wọ́n gbé. Ẹnìkan sọ pé, ah, ẹni ó ti ní àrùn báyìí, ó ti ní àrùn báyìí, pé kíní kan. Obìnrin kan kàn wá bá mi ní wípé Ẹ bàbá, mo ní kí ni bàbá mi ní sí bàbá o, ẹ dákun, ẹ wá bá wa wo ẹni tó. Nígbà tí mo máa débẹ̀, mo kàn rántí ni pé bàbá ti sọ ọ̀rọ̀ yẹn. Mo kàn lọ gbé kíní yẹn pé ẹ máa fún mu, ẹ bá ti fún mu, yóò lọ lára ẹ̀. So wọ́n wá ní kí n jọ kí n bá wọn fún un, torí wọ́n ti ka ọwọ́ ẹ̀, wọ́n ti kó gbogbo ọwọ́ ẹ̀ sára. So mo wá fún un ní kíní yẹn. Ṣé ẹ mọ̀ pé ọjọ́ kẹrin ló tó jí? Ọjọ́ kẹrin ló tó jí. Tẹ́rù ti ń bà mí pé mo dáràn. Gbà tó máa jí báyìí, ó get sense ẹ̀ padà. So ó dẹ̀ pọ̀ lóríṣiríṣi náà.
Tó bá yẹ pé kò lọ jí ní gbogbo ìgbà náà, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Ah, àfi kí n sá lọ o. Àbí nígbà tí mi ò sí nínú ẹgbẹ́ àwọn aláwo, tí mi ò sí nínú àwọn tó ń ṣe omi ṣàǹṣègùn, èmi ò sí nínú wọn. So tí ìyẹn bá lè di pé ó kú bẹ́ẹ̀, mo di nǹkan mìíràn. So many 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 gbà tí mo dé ìlú yìí náà, ó ti ṣẹlẹ̀. Gbà tí mo wà nílùú yìí.
Nílùú tàwa yìí.
Nílùú táwa yìí, ó ti ṣẹlẹ̀. So ó ti pé méjì gan.
Ìyẹn wèrè náà ni.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ ti ṣe. So èmi ò ń gbà wọ́n sílé lọ sọ pé tọ́jú o. Gbà tí àwọn tó ń wò wá yóò sọ pé à ẹ ó ti níbi kan tó ti rárá. Tí a bá rí irú nǹkan tó jọ bẹ́ẹ̀, a lè gbé nǹkan tọ̀dọ̀ wa ká gbé fún wọn without collect ṣìṣì, torí wọ́n ní ò gbọ́dọ̀ gbowó.
Ẹ ṣeun gan, bàbá. Nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí bí ẹ ṣe sọ tẹ ní ẹ ti bá pàdé, ǹjẹ́ ṣe tún ní nǹkan mìíràn ẹ tún fẹ́ bá wa sọ kó tó nípa tẹ̀síwájú?
Mo lè sọ ti ẹnìkan, mi ò ní dárúkọ torí family ẹ̀, mi ò ní dárúkọ. Ọ̀tọ̀ ọ̀rẹ́ wa ni nígbà tí a wà ní school, obìnrin. Ìlú wọn ò jìnnà sílùú ọ̀dọ̀ wa. A máa ń rìn, a máa ń fẹsẹ̀ rìn ìlú síra wọn ni. So ẹni yẹn ló jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó àfẹ́sọ́nà ní boyfriend and girlfriend tí a máa ń ṣe nígbà yẹn. Bọ̀dá mi ra Samuel Ọládìméjì. So àwọn náà wà lẹ́kọ̀ọ́ yìí now. Ọjọ́ tá a fẹ́ ṣe graduation, because kí ni yẹn still máa wonder mi. Ọjọ́ tá a fẹ́ ṣe graduation, ọmọbìnrin àjọ wà ní school ni. Ó use mọ́ mi that very day, ó use mọ́ mi gan. Àwọn Victoria ti wá sọ ọ̀rọ̀ kan fún mi pé gbogbo nǹkan tó bá ti ṣe o, wípé kódà kó ṣẹ̀ wálé ní ká má ṣe anything fún mi. Mo ní kí ni reason? Ó ní òun mọ reason tó ń fi sọ bẹ́ẹ̀. Àṣẹ nǹkan kan ti ṣẹlẹ̀ tí màmá tiẹ̀ ti màmá wọn ti sọ fún wọn pé ọmọ yẹn pé eléré ọmọ ni. So ó wá ṣẹlẹ̀ pé a parí graduation yẹn, àṣà kálukú lọ. So boyfriend yẹn ló wá bá mi ní ọjọ́ kejì pé kóun tó travel, òun fẹ́ rí. So gbàtà wá dé ìlú wọn, tá a wá ń béèrè ẹ̀, ilé wọn la lọ direct. Àṣà bá àwọn èèyàn bíi méjì mẹ́ta tí wọ́n jókòó. Àwa ń béèrè pé ẹ ká sàn bí o, kíní kan ẹjọ́ à ń béèrè lágbájá. Ó ní báwo lẹ́yìn ṣe jẹ́ sí? Mo ní ọ̀rẹ́ mi ni ní school. Wọ́n níbi tí wọ́n sin sí nìyẹn. Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Gbàwo sí gbàwo, àjọ wà lánàá ni. Wọ́n ní kíni? Wọ́n nígbà tó dé, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láti àárín òun pẹ̀lú màmá ẹ̀. Màmá ẹ̀ dẹ̀ ní ó ní ó sọ pé wọ́n fún ẹnìkan ní ẹ̀bùn, pé òun ò fún òun ní ẹ̀bùn. Ó sọ fún màmá ẹ̀. Màmá ẹ̀ wá ní má bínú, òun máa ra ẹ̀bùn tó pọ̀ ju nǹkan tó ń gbé fún ẹnìyẹn, òun máa ra fún ẹ. Ó dẹ̀ bínú, ó dẹ̀ kú, ó dẹ̀ wọlé, ó dẹ̀ kú. Bí wọ́n sì ń tán sọ fún wa nìyẹn. So ìgbà tèmi wá wà ní Èkó, mò ń bọ̀ láti Òyìngbò, mo wà nù mọ́ọ̀lù ẹ̀ ni mo rí ẹnìyẹn tó wọlé. Ah ah, mo kọ́kọ́ ń gbójú sá pé ṣé kìí ṣe ọmọ ilé. So ó kù díẹ̀ kó dọ́dọ̀ mi, àyè láti jókòó wà lọ́dọ̀ mi. Bó ṣe kúrò kù díẹ̀ kó dọ́dọ̀ mi yẹn báyìí, kò dúró, ó kàn kọjá, ó kọjá sẹ́yìn. Kódà èrò ẹ mọ́ọ̀lù ẹ̀ ò tí ì kún, standing ló lọ mú. Màá tún gbójú sẹ́yìn, màá máa wò ó pé ah, àbọ̀ ọmọ yìí ni àbó nǹkan. Kò sí ní tó yàtọ̀ nínú àwọn méjèèjì. Mo ń wò ó pé ah, ọmọ yìí ni, ọmọ yìí ni. So mọ́tò ń lọ, mo wá ń sọ wípé ibi tó bá ti bọ́ọ̀lẹ̀, èmi náà máa bọ́ọ̀lẹ̀ tì, torí gbogbo irú nǹkan báyẹn máa dẹ́rù bá èmi. So bàtà dé orílẹ̀, ó bọ́lẹ̀, èmi náà bọ́lẹ̀. Ó ṣe rí mi pé mo lẹ́ bọ́lẹ̀ báyìí, ó fèrè sí ni, èmi náà sátẹ̀lé. Ó ní orí bíríìjì kan tá a ti máa ń san, ẹni tó bá mọ orílẹ̀ yẹn dáadáa, a máa ń san owó ní orí bíríìjì bíríìjì báyìí kékeré báyìí torí omi.
Torí èmi lọ sí Afágbọn, èmi ò mọ ibi tó ń lọ. So ibẹ̀ yẹn náà já sí ilé ọ̀dọ̀ mi bọ̀, torí tiẹ̀ ló jẹ́ kí n gbàbẹ̀. Ó ti san owó kémi tó débẹ̀. Èmi san owó báyìí, change ló dá mi dúró. Eré ó sàrà mọ́ mi lójú, mi ò rí mọ́. Ó tún tó bí ọjọ́ kẹta, a tún jọ wà nínú the same motor. Mo tún rí báyìí, òun náà rí mi, ó tún gbójú because òun ti jòkó kémi tó dé. Mo sá wò títí títí títí, ó fi di pé a tún jọ bọ́ kalẹ̀ nínú mọ́tò. A bọ́lẹ̀ nínú mọ́tò báyìí, ó gbé ọ̀kadà street bẹ́ẹ̀ ni, èmi náà bá gbé ọ̀kadà tẹ́lẹ̀. À ń lọ, à ń lọ, à ń lọ, ó ń wẹ̀yìn lórí ọ̀kadà ẹ̀. Èmi sá mo ranjú mọ́ wípé eléyìí junction ibi tí mo ti máa sọ ló ti bọ́lẹ̀, but nítorí pé ọ̀kadà wa ò súnmọ́ wọn púpọ̀, ó ṣe bọ́lẹ̀ báyìí tó sanwó, bóyá ó ti sanwó kó tó ó bọ́lẹ̀ báyìí, ó fèrè sí ni. Èmi bọ́lẹ̀ báyìí, mo tẹ̀lé bẹ́ẹ̀ ni. Mo rí street tó wọ̀. Street tó wọ̀ yẹn, ilé tó wà nínú ẹ̀, ẹ bá wà ní ilé ọ̀dọ̀ wọn, wọ́n máa wá wo National Theatre lẹ́yìn báyìí, ẹ máa wo National Theatre báyìí. Ilé tó wà ká tó dénú ra yẹn ojú ilé six lọ, one, two, three, four, five, six ní ẹ̀gbẹ́ bẹ́ẹ̀. Mo rí bó ṣe wọlé ní ṣe dé bàbá, ẹ kalẹ́. Wọ́n lẹ kalẹ́, no, ẹ kúrọ̀lẹ́. Wọ́n lẹ kúrọ̀lẹ́ o. Mo bá àwọn boys tí wọ́n ń ta ludo níta. Ẹ dákun, ẹ lady tó wọlé nísìnyí, mo ń béèrè. Wọ́n ní kí lórúkọ ẹ̀? Mo dárúkọ ẹ̀. Ah, wọ́n lórúkọ yẹn ò sínú ilé. Wọ́n dẹ̀ help mi, wọ́n wọlé. Gbogbo obìnrin tó wà nínú ilé náà kó jáde. Mo wá wò pé sẹ́lì ló wọ̀ ní àbí other side. Wọ́n lẹ́nìkan kan wọ bí ń sìn wẹ́. Ó bá tún di ọjọ́ kan again, ní ṣe rí nìyẹn. Mo lọ challenge ẹni lágbájá, kò rí mi. Lágbájá, n tó yà mí lẹ́nu ni pé èdè àwọn Abẹ́òkúta yẹn, Ẹ̀gbá ló sọ jáde lẹ́nu. Ó ní kí ló dé tí mo lé nǹkan kiri? Ó ní mi ò lé ẹ̀, ó jọ ọ̀rẹ́ mi kan ni. Ó ní bó lọ ni ọ̀rẹ́ mi yẹn wà? Mo lájọ lọ sí school ní Baptist Grammar School ní Ìsànlùsí. Ó lóun ò débẹ̀ yẹn rí. Ó dẹ̀ ṣúọ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ṣúọ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ lágbájá ni ẹ̀. Ó ní ẹ̀ẹ́. Ó lóun ò mọ̀. Ó ní báyìí ni mo tún wá sílé tí òun gbé. Bá ní jọ sàlejò ọjọ́ rẹ̀. Ó ní kò sí ní tó burú nínú ẹ̀, but èdè wọn yẹn ló ń sọ, kò ń sọ Yorùbá àtọ̀, èdè Ẹ̀gbá yẹn ló ń sọ. Ìlú wa dẹ̀ ní èdè Ìgbónà làwa gbọ́. Kí ni yẹn ń jọ mí lójú pé, ah, báwo ló ṣe ń sọ èdè, báwo ló ṣe dé? So mo wá rí ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, tó jọ́ ọmọ ìlú wọn gangan. Mo wá lọ bá, mo sọ fún un. So ìyẹn wá jáde pẹ̀lú mi pé tó bá ti di ọjọ́ Saturday, no, ọjọ́ Sunday, wípé a máa lọ síbẹ̀. Èmi dẹ̀ rí òun ní, èmi rí òun ní ọjọ́, èmi rí òun lọ́jọ́ Friday. So mo dẹ̀ ti ṣàlàyé fún wípé mo máa wá sí ọ̀dọ̀ ẹ̀ ní ọjọ́ Sunday. Ọ̀rẹ́ ẹ̀ tí mo sọ yẹn gan, màá wá pẹ̀lú ẹ̀. So n tó wá ṣẹlẹ̀ ni pé ọjọ́ Sunday yẹn, bàtà máa dé ibẹ̀, àwọn ilé sọ pé kó jáde ní alẹ́ àná. Ah, wọ́n ní báwo ló ṣe jẹ́ tó fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀? Mo ní ọ̀rẹ́ wa ni, báyìí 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 ló ti ṣẹlẹ̀ sí. Wọ́n ní èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ wá tó ó dẹ̀ ti lò 7 years nínú ilé yẹn, wípé èmi ní àlejò àkọ́kọ́ tó kọ́kọ́ gbà láti gbà tí ó ti dénú ilé yẹn, wípé tó bá jáde lọ, tó bá padà wọnú ilé yẹn, tí ò bá jẹ́ pé ó ní nǹkan tó fẹ́ mú níta, kò ní jáde. Ah, ó dẹ̀ possible kí irú ẹ̀ kò ṣẹlẹ̀ sá. Gba tí mo sọ fáwọn èèyàn, wọn ní kí ni reason tí mo fi bold enough láti máa tẹ̀lé ẹni tí mo mọ̀ pé ó ti kú, pé ó lè harm mi. Mo ní nígbà tí kì í ṣe mi mo pa ọ̀rẹ́ ni wá kó tó di pé ó ṣaláìsí. So tí n bá padà rí, there is no, kò sí nǹkan tó big deal nínú pé a tún padà, a tún jọ ń sọ̀rọ̀ lóòótọ́, àti mọ̀ pé òun ti di spirit, but nígbà tí kò ti pè rẹ̀ ní spirit yẹn, ó ti fi ọkàn mi balẹ̀ wípé kì í ṣe àkúdàáyà, but mo rí i dáadáa wípé òun ni.
Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ yìí, ṣe gbàgbọ́ pé àkúdàáyà wà?
Ah, ẹ sí olóòtú, àkúdàáyà wà o, àkúdàáyà wà o, because nílùú ọ̀dọ̀ mi gan, ó ní bọ̀dá kan tó jẹ́ driver ẹ̀, à ń pè bọ̀dá yẹn ní Ọmọwúrà. Nígbà tó ní accident tí bọ̀dá yẹn kú, àwọn èèyàn tó ń padà ń rí.
Bọ̀dá kan náà, driver ní nílùú wa náà again. Òun ṣe máa ń gbé, ó máa ń wá sí ìlú wa láti wá gbé nǹkan fún ìyàwó ẹ̀ through ẹni tí ò bá ti mọ̀ ó ti kú. So through that, èmi mọ̀ pé àkúdàáyà wà, àkúdàáyà wà.
Ohun tí arábìnrin tí ẹ wá sọ yìí, ǹjẹ́ ṣé ẹ lè pè ní àkúdàáyà?
Ṣé rí, tó bá jẹ́ pé ìgbà tá a débẹ̀ ó disappear, èmi gan á mọ̀ pé àkúdàáyà ni, because ìgbà tí mo sọ fún pé a lè sọ̀rọ̀ ẹ̀, ó ṣílẹ̀kùn yàrá ẹ̀ fún mi, mo wọnú yàrá ẹ̀, gbogbo pictures tó take pátápátá, mo rí gbogbo ẹ̀, mo rí gbogbo ẹ̀. Kí n tó wá sọ wípé bí a bá ti ń sọ̀rọ̀ lọ, màá tún sọ̀rọ̀ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ gan nígbà tá a jọ wà ní school wa ní òun ti sọ fún mi pé kí n má máa sọ bẹ́ẹ̀, pé kí n má máa sọ bẹ́ẹ̀ mọ́. So ọjọ́ tèmi wá kó àwọn tìbí wá sí ọ̀dọ̀ ẹ̀ náà ló ti jáde ní àti àná. So ibẹ̀ lára ti tún fún mi again pé kí ni reason tó fi jáde, tó fi jẹ́ pé àsìkò yẹn ló bọ́ sí. So àkúdàáyà wà o.
Ẹ ṣeun gan. Arábìnrin tí ẹ ń sọ yìí, ǹjẹ́ ṣé ẹ lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bíi pé nǹkan tẹ́ sọ pé ẹ jọ ṣe graduation?
Yes.
Ṣé lórí ọ̀fẹ́ láti bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀?
Ah, mi ò, nígbà tá a lọ síbẹ̀ yẹn la ní oore ọ̀fẹ́ àti bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tí a jọ wà lẹ́kọ̀ọ́ yìí, mi ò ní oore ọ̀fẹ́ àti bá àwọn family ẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tó jọ ọ̀rẹ́ ẹ̀ ni mo ní ẹ̀mọ̀ student náà, a ní oore ọ̀fẹ́ àti máa sọ pé àìbí báyìí mo ń gbé eré àbí mo ń gbé eré àbí mo gbé, ni mo fi mọ̀ wípé àwọn yẹn náà wà ní Èkó, ni mo fi lọ sí eré àwọn tí mo dẹ̀ get wọn. So mo dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀. Ẹ̀rù bà wọ́n gan, ẹ̀rù bà wọ́n gan wípé because picture ti lady yẹn, mo ní kó jọ kó fún mi, ó dẹ̀ fún mi. Mo wá lọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ ní picture yẹn, àwọn yẹn sọ pé ká má doubt ẹ̀ pé òun ni, because gbogbo ohun tó ẹ̀yìn ẹnu ẹ̀ bó ṣe rí exactly bákan, gbogbo dúdú kan lẹ̀ ní kò. Ah, ìgbà tí mo gbé picture yẹn sílẹ̀ gan tí mo fún wọn, wọ́n ní yes, òun ni lóòótọ́. Wọ́n láwọn ò ní lọ. Mo ní ẹ jẹ́ ká lọ síbí, at worst a kàn disappear lọ. A dẹ̀ pé àwọn family ẹ̀ wípé a tún padà rí o níbí o. Mo ní mo mọ yàrá ẹ̀. So la fi wá gbéra tá a wá. Bàtà máa débẹ̀ ní Sunday báyìí, àyè wá láàárọ̀ gan kí náà ìtòlù àti débẹ̀ lọ sọ fún wa pé ó ti kó lọ láti àná, pàdé gbogbo ẹrù ẹ̀. Kódà gan wọ́n sọ pé owó ilé tó san ó sì kù bóyá 6 months. Ó dẹ̀ lọ. A béèrè lọ́wọ́ ẹnìkan pé ǹjẹ́ ó sọ eré àbí tó ń lọ, wọ́n ló sọ pé òun lọ sí Badagry, pé side Badagry yẹn lòun fẹ́ kó lọ. And that's all.
Wow. Ẹ ṣeun gan.
Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ sọ nǹkan kan fún wa tá a máa fi ọwọ́ ọlá gbani lójú, ó máa jẹ́ nǹkan tí ó máa mú nǹkan tí ò dá wá nígbà mìíràn. Mo fẹ́ sọ ìtàn kan fún wa tó sojú mi gangan gangan. Mo fẹ́ sọ nílùú ọ̀dọ̀ wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Kọ́láwọlé Ọláwuyì gangan ó ti wá lórí ọ̀rọ̀ náà. Oyè kan ni wọ́n fẹ́ jẹ nílùú ọ̀dọ̀ wa nígbà yẹn, àwa sì wà ní kékèké. Bọ̀dá kan ló yẹ kó jẹ oyè yẹn, but nítorí pé wọ́n kéré, wọ́n wò wípé kò sí bí ó ṣe lè ní ọgbọ́n àti òye láti máa control ìlú. Wọ́n wá gbé oyè yẹn fún ìdílé mi. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn àwa ènìyàn gan, ó tún wá rán ẹnìkan sí wa láti sọ àìlè tó fi jẹ́ pé ó dá láti la etílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ dáadáa, láti gbọ́ ìkìlọ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbọ́ ìkìlọ̀ lónìí, ohun tó ń padà ṣẹlẹ̀ fún wọn lọ́jọ́ iwájú, nǹkan tó le ní o. Ìkìlọ̀ yẹn ni a kọ̀ tá a gbọ́, torí pé ìgbà tí wọ́n jẹ, wọ́n ti ní òru àtọ̀sán ni máa yẹn ti bẹ̀rẹ̀ láti máa kìlọ̀ wípé Ọlọ́run sọ wípé kàn má jẹ oyè yìí o, ẹ sún ọjọ́ oyè yìí síwájú o, ẹ sún síwájú o. Máa yẹn pariwo títí ilẹ̀ fi ṣú ni. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn sọ wípé à àti dá náà, a ti ṣe kíní kan, a lè sún ọjọ́ oyè yẹn síwájú mọ́, a máa jẹ́, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n jẹ oyè lóòótọ́, wọ́n jẹ oyè. Gbà tí wọ́n kúrò ńbẹ̀, ẹni tó bá dé ìlú ọ̀dọ̀ wa rí, wọ́n mọ̀ pé à ń pè ibìkan ní Òkè Ayégún. Free láti Òkè Ayégún yẹn títí dé ọjà ìsàlẹ̀, ó gùn gan-an. Àwọn èèyàn wà láàrin títì. Gbogbo àwọn ọmọ ìlú mi tí ó bá ń gbọ́ ọ̀rọ̀ ẹni, ó ti mọ̀ wípé ah, story Bàbá Adó ni à ń sọ yìí. Bí brake bó ṣe fail Ní ẹsẹ̀ driver nìyẹn. Bàbá yẹn pariwo, ṣùgbọ́n nítorí pé ijó àti ìlú ń lọ lọ́wọ́, tí bàbá olóyè náà ń jó, gbogbo everybody ni wọ́n ń dunnú wípé a ti jẹ oyè yìí. Bí bàbá yẹn ṣe pariwo tó, kò sí anybody tó gbọ́. Ilé tó bá wà ní ìlú wa nígbà yẹn tó bá sọ wípé kò kan òun, irọ́ ni. Mo sọ wípé ikú gbóná wọn yìí lọ bọ̀rọ̀. Tó bá ti tó bí aago 7 bá ti lù, ó lórí méjì kó o lóo fẹ́ gba àárín òkè ayégún yẹn sí ilé ajírọ̀, kó ló fẹ́ gba ibẹ̀, torí wàá máa gbọ́ àwọn òkú tí wọ́n ń ké, tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń sunkún wá sí. Even kálukú wọn, wọ́n tún lọ sí ilé wọn, ilé ibi tí kálukú wọn ti jáde. Wọ́n máa kanlẹ̀kùn, tó bá sílẹ̀kùn báyìí, ò ní rí anybody, kó tó di pé ìlú wa pe àwọn aláwo tí wọ́n fi orò lé gbogbo wọn lọ. So ẹ jẹ́ kí a fura. Tá a bá fẹ́ ṣe nǹkan, tá a bá gbọ́ ìkìlọ̀ lórí ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká mọ̀ wípé ìkìlọ̀ tí wọ́n fún wa, Ọlọ́run nífẹ̀ẹ́ wa, kò fẹ́ kí nǹkan kan kó sí wa ni. So Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé.
Ẹ ṣeun gan-an, bàbá. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yẹn, ẹni tí ó yẹ kó kọ́kọ́ jẹ oyè yẹn tí wọ́n fọwọ́ ọlá gbá lójú, bàbá, ǹjẹ́ ṣé ẹ padà rí wọn?
Ah.
Ìgbésẹ̀ wo gangan làwọn fúnra wọn gbé?
Ẹ ṣé. Bàbá yẹn lọ ra, ó lọ ra biscuit, ó ra sweet, ó wá kó àwa tá a jẹ́ ọmọdé, àwa kó yọ. Ìlú ń ṣọ̀fọ̀. Bàbá yẹn dẹ̀ kó wa sẹ́yìn, tá a bẹ̀rẹ̀ sí ní ṣe. Ah, kò dáa kí n dárúkọ bàbá yẹn. Àṣà ń kọrin tẹ̀lé orin kan náà dẹ̀ ni à ń kọ. Màá tẹ̀ wá kọ.
Ẹ̀ ń kọrin tẹ̀lé wọn, inú wọn dùn.
So Inú bàbá yẹn dùn. Àró bàbá Kẹ́mi, àró bàbá Kẹ́mi, àró bàbá Kẹ́mi, àró bàbá, káàkiri gbogbo ìlú. Gbogbo ìlú dẹ̀ ń sòyọ̀fọ̀ lọ́wọ́, nítorí pé òun ní oyè yẹn gangan tọ́ sí, ṣùgbọ́n nítorí pé ó kéré, that's the reason why tí ó fi di pé wọ́n ní kí wọ́n gbé oyè yẹn fún àwọn ìdílé mìíràn.
Ìṣẹ̀lẹ̀ tẹ́ wá ń sọ yìí, ǹjẹ́ ṣẹ̀ṣì rántí èèyàn tó ṣaláìsí lọ́jọ́ náà lọ́hùn?
Ah, mo rántí, ẹ̀gbọ́n mọ̀mọ́ mi wà nù.
Wọ́n tó bíi mélòó gangan gangan?
Èrò tó kú?
Bẹ́ẹ̀ ni.
Ah, tá a bá sọ pé 50 ni a sí ni o, ó pọ̀ o. Even gan àwọn tó wà láyé tó jẹ́ pé òkúta yẹn yọ bá lórí wọ́n ìwà ní. Mo mọ ọ̀rẹ́ mi kan tó wà lọ́rẹ̀ tó jẹ́ pé ìyá ẹ̀ gbé pọ̀, tó jẹ́ pé òkúta yẹn bá orí ẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀ dísìn bẹ́ẹ̀ ni.
Láfi kún gbogbo ohun tí a ti ń sọ, ǹjẹ́ ṣé ẹ nígbàgbọ́ pé Àró Bàbá Kẹ́mi tí wọ́n ń kọrin jọ́ náà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ṣe lérò pé àwọn ló ṣiṣẹ́ ibi?
Ah, rárá, torí pé bàbá yẹn kéré o, ó kéré, kì í sòun, kì í sòun. Ohun tí ènìyàn ò mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. But àwọn èèyàn máa wò ó wípé bóyá bàbá yẹn ló ṣe, ó kéré nígbà yẹn. Ó dẹ̀ nífẹ̀ẹ́ sí àwọn tó máa ń joyè ni. Tí ò bá sí pé tì yẹn, kò sí ní tó mú wípé wọ́n joyè yẹn, because oyè àró gangan náà fẹ́ jẹ, oyè àró gangan gangan ni wọ́n fẹ́ jẹ. So bàtí wọ́n dẹ̀ ti joyè yẹn tán, tí ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀, so ìṣẹ̀lẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀ ni bàbá ni bàbá ẹ̀ bọ̀dá wa yẹn fi kó àwa ọ̀dọ́ sẹ́yìn, a bẹ̀rẹ̀ sí ní kọrin káàkiri ìlú, kọrin káàkiri.
Bàbá, nígbà tí ẹ̀ ń ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́, ẹ sọ nǹkan kan tó jẹ́ ohun tó bà mí lẹ́rù díẹ̀. Ẹ ní pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n sin wọ́n, ẹ ní àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí tó jẹ́ bí àwọn òkú yìí, ẹ ní wọ́n padà wá sí àdúgbò bíi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kódà ẹ ní wọ́n kọlẹ̀kùn, ẹ ní wọ́n ń ké. Bàbá, ǹjẹ́ ṣé ẹ̀yin fojú rí wọn ni tẹ́ fi mọ̀ pé òkú ni wọ́n?
Mi ò fojú rí wọn, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àsìkò yẹn ni àwọn èèyàn fi mọ̀ wípé òkú ni, torí irú ẹ̀gbọ́n mọ́mì mi yẹn, àwa tá a kéré nígbà yẹn sẹ́yìn pé ọmọdé tètè máa ń sùn, ṣùgbọ́n nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ìbẹ̀rù bojo pé a ti wọlé ṣáájú àsìkò tó yẹ ká wọlé, gbogbo everybody ti wà nínú ilé, wọ́n ti kálukú ká wà nínú ilé bẹ́ẹ̀ ní bí around bí 7, pàtó tó bí around 10 o'clock, ẹ lè mọ̀ pé kò pẹ́ ni àkàndéédé ń gbọ́ yíyíyíyíyí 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 yíyíyíyí. Ó dẹ̀ gbá ilẹ̀kùn gbàgbàgbàgbàgbàgbàgbà. Sometimes náà, tó yẹ a bá ní àkíyèsára, tó kú kan bá kú, tí kò bá tí ì mú àpẹẹrẹ hàn fún wa, gbà míì nǹkan kọ́kàn lè jábọ́ nínú ilé.
Ẹ wò pé, ah, ta ló wà ń bẹ̀ yẹn? Gbà míì wọ́n lè ṣe ilẹ̀kùn gbàgà. Ah, ah, ta ló wà ń bẹ̀ yẹn? Àpẹẹrẹ pé spirit òkú yẹn ó ń rìn káàkiri ni, kò tí kúrò ní vicinity ibi tí ó wà yẹn. But eléyìí ní tiẹ̀, eléyìí ní tiẹ̀, chorus death ni ikú yẹn pọ̀, torí ìgbà tí tipper yẹn já tí kò ní brake mọ́ tó já, kò sí ní tí bàbá yẹn lè ṣe, ó kàn kọlu àwọn tó ń Ó pa wọ́n lọ bẹ́ẹ̀ ni, ó pa wọ́n lọ bẹ́ẹ̀ ni rẹpẹtẹ.
Tó ń jó bọ̀.
So kò ìgbà tó ti dalẹ́ tí a ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wọlé, ẹ mọ̀ pé àwọn àgbàlagbà míì wà tó jẹ́ pé olójú méjì mẹ́ta ni wọ́n. Ẹ̀hẹ́n, tí wọ́n ti ń rí, wọ́n ti sọ fáwọn èèyàn wípé kí wọ́n tètè wọlé. Wọn ò dẹ̀ tètè wá ṣe orò fún wọn. Wọn ò tètè forò sí wọn because tó bá ti di bíi 10 yẹn, 11, ó bá di bíi 12 yẹn, ẹni tí ò bá ti sùn, ó máa máa gbọ́ yíyíyíyí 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 ló máa máa gbọ́ káàkiri. A rí wọn, ṣùgbọ́n à ń gbóhùn wọn.
Ẹ ṣeun gan. Àmọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà, ǹjẹ́ ṣé ó ní nǹkan kan tí obìnrin ti ṣe fún yín rí tó jẹ́ ohun tó bà yín nínú jẹ́, tó jẹ́ pé ó jẹ́ má lè gbàgbé?
Ẹ̀sìn olótú wà.
Ó wà?
Bẹ́ẹ̀ ni.
Ṣe lè bá wa sọ kí ni nǹkan náà?
Ọmọ kan wà tí èmi pẹ̀lú ẹ̀ tí a ti tó jẹ́ pé òní mo gbọ́kànlé wípé mo máa fẹ́. Every December tá a bá wálé, ilé ọ̀dọ̀ mi ni ọmọ yìí máa ń wà. So, àwọn family mi gan ti mọ̀ wípé ọmọ yìí ni mo máa fẹ́ o. Even bàbá mi, ìyá mi, gbogbo everybody wọ́n ti mọ̀. So ọmọ yẹn ti wá jẹ́ àyò ọkàn mi. Mo ti nífẹ̀ẹ́ gan, mo ti nífẹ̀ẹ́ gan, mo ti nífẹ̀ẹ́ gan. Ó wá di December time yẹn, àwa lọ sílùú wọn. Àti mo máa débẹ̀ ilé wọn, mo rí àbúrò ẹ̀ wá sáré wá kí mi pé à, wọ́n fún àwa náà ní invitation. Mo ní invitation kí ni? Bó ṣe dákẹ́ nìyẹn. A débẹ̀, mo rí bàbá ẹ̀, mo rí màmá ẹ̀, wọ́n mọ̀ mí. A dẹ̀ kí wọn, wọ́n ṣe kíní kan. Ah, màmá ẹ̀ ní, ah, ẹ̀ Mali, báwo ni ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta kú ọdún yìí náà, ẹ̀mí wọn sọ̀pọ̀ ẹ̀. Ah, ìyàwó mi ńkọ́? Wọn ló wà. Ó pẹ́, àbúrò ìyàwó mi yẹn wá pe ọ̀rẹ́ mi, wá sọ fún pé ìyàwó mi ni wọ́n fẹ́ ṣe wedding léni. Ah, ọ̀rẹ́ mi ò sọ fún mi, ó kàn sọ fún mi pé ká lọ sí church. Àwọn òkú díẹ̀ ká dé church yẹn ló ní, Mali, ah, wàá lọ́kàn ni o, because ọmọ yẹn ló ń ṣe wedding léni. Mo ní wedding léni, wedding? Mo ní jẹ́ ká padà. Ó ní rárá, jẹ́ ká débẹ̀ kó rí wa. Àwọnú church yẹn, bá a ti wọnú church, mo rí, òun náà rí mi, mo jókòó. Ẹ̀rín pa mí pé màá da ìgbéyàwó ìlú, kò sí ní tó jọ, wọn ò lè mú mi nínú church. Ọ̀rẹ́ mi sáà ń pin mi down. Wọ́n ní ẹni àwọn tó kò bá nífẹ̀ẹ́ sí àti sọ pé ká so yẹn papọ̀ ní church, mo fẹ́ náwó o. Ọ̀rẹ́ mi ká ọwọ́ mi sílẹ̀ báyìí ni. Ah, bí wọ́n ti sọ yẹn tán báyìí, mo dìde ni mo jáde. Àdẹ̀mọ́lẹ̀ ẹ̀rín ni mo wá ń rìn o. Sẹ́rí awádé ìlú kan, láti dé ìlú yẹn, mo kàn bú sígbé lẹ́ẹ̀kan náà. Ọ̀rẹ́ mi ni, ah, ìwọ tó ti lọ́kàn ní gbogbo ọ̀rọ̀ yìí, ṣé ìwọ náà ni o tún tó ń ti ń wo wípé ah, ọkùnrin ni mí? Ah, ẹ sà, ọdún yẹn mi wọ̀n bóyá ṣe ni bá ṣe ni treatment ni. Mo tún dé Èkó gan, hospital ni lè ní lọ́la, because kò sígbà tí mi ò ní rò. Mo sáà ń rò ní pé ìwọ Ọlọ́run Elédùmarè, kí lọ́mọ yìí ṣe fún mi?
ti fẹ́ Bẹ̀rẹ̀.
Mo ní mo tún fi padà fẹ́ bẹ̀rẹ̀. Ah, Ọlọ́run tó wá padà sí ìyàwó mi.
Bàbá, arábìnrin tẹ́ ẹ sọ yìí, bí ọdún mélòó àbí oṣù mélòó lẹ fi jọ wà?
Tá a fi jọ wà?
Bẹ́ẹ̀ni.
Ah, ó máa tó 5 years.
Lẹ fi jọ fẹ́ra.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀yin gan lérò pé ó fà á tó fi di pé arábìnrin yẹn gbé
Ẹ mo padà rí, mo padà rí. Wọ́n fi mí ṣe alága ní church kan.
Mo wá lọ síbẹ̀ because nígbà tí mo wà ní Ondo State, mo ń ra kókó, máa ra kókó. Oníkókó dẹ̀ ló mọ wọ́n mọ owó náà gan, because owó tí àwọn ẹlòmíì ò lè fàyọ nínú business, oníkókó máa fàyọ, because èrè ó pọ̀ lórí kókó dáadáa. À ń ná owó, bó ṣe wù wá ni. Wọ́n á fi mí ṣalága ní church. Bí n ṣe wọ church tí wọ́n pè mí tí mo jókòó, mi ò mọ̀ pé òun ni mo jókòó tì, because ó ti tóbi, mi ì dá mọ̀ mọ́, but ó ń dá mi mọ̀. Mo jókòó tì. Ọlá pé mo late débẹ̀ ni bí wọ́n bá dárúkọ ẹ̀, ojú ẹsẹ̀ máa sọ jí pé ah, ọmọbìnrin lélẹ̀, mi ì dá mọ̀ mọ́, ó ti yàtọ̀ gan. Èmi dẹ̀ rèé, mo hate obìnrin tó tóbi. I'm very sorry fún gbogbo ọ̀rọ̀ bọ̀. Mo hate obìnrin tó tóbi. So mi ṣe jókòó, mi ò ṣe take note. Ẹ̀kan náà ló ní, "Ah, Ṣọlá." Mo wá wò, ẹ pẹ̀lẹ́ mà. Ó dákẹ́, ó ti mọ̀ pé eléyìí ò dá mi mọ̀ mọ́. Àwa parí àjọ̀dún yẹn, wọ́n wá kó àwa tá a jẹ́ alága láti lọ jẹun níbì kan. So ìgbà táwa ń lọ ojú ọ̀nà lọ ní, "Ah, Malice, ó dá mi mọ̀ mọ́ ni." Mo ní, "I'm very sorry." Ló bá dárúkọ rẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Ó sá sọ̀rọ̀ wẹ́. Ó ní family mi nǹkan mo ló wà. Ó láwọn ọmọ mi nǹkan mo lálàáfíà náà wà. Ó ní ìyàwó ẹ̀ nǹkan mo ló wà. Ó ní wẹ̀, kò sí wàhálà. Àwa jẹun yẹn tán, wọ́n á ní ká exchange number. Wọ́n wá fún ní number. Wọ́n wá pè mí ní alẹ́ ọjọ́ yẹn. Mo sọ fún ìyàwó mi gan mọ̀. Ìyàwó mi gan ó mọ̀. Ó wá pè mí, mo wá sọ fún ìyàwó mi pé, "Ah, lágbájá ló pè mí o." Ó ní sẹ́ mo gba nọ́mbà ẹ̀ ni? Mo ní mo gba nọ́mbà ẹ̀. Àwa sọ̀rọ̀. Ohun tó kọ́kọ́ wá sọ fún mi ni pé àwọn òbí òun ṣì òun lọ́nà, because ọkọ yẹn, òun bímọ ẹyọ kan ló kù. Òun bímọ ẹyọ kan fún ọkọ yẹn ló kù. Mo pity fún gan, because mo nífẹ̀ẹ́ ọmọ yẹn gan. Ah, mo nífẹ̀ẹ́ gan. And láti gbà yẹn, àti ní àǹfààní àtijọ́ tó ń padà pàdé.
Kò dẹ̀ ń ṣe pé bóyá lẹ́yìn ìgbà tí ẹ pàdé ẹ̀, ibi tẹ fi kọ́ sí ní ìgbà yẹn, ẹ tún mú láti bẹ̀rẹ̀, tẹ tún ń béèrè àníyàn lọ?
Ah, wọn ò kọ́ èmi bẹ́ẹ̀. Wọn ò kọ́ mi bẹ́ẹ̀. Tá a bá ṣiṣẹ́ ẹnìkan tó bá tán, a tún lè bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Ah, mo lose ìyàwó mi bí 6 years ago. Ó dẹ̀ kí n ti remarry now.
Ẹ lose ìyàwó yín?
Yes, ìyàwó mi kú ní 6 years ago.
Ẹ padà fẹ́ lẹ́yìn arábìnrin tẹ́ ń sọ yìí, tẹ fẹ́ gẹ́gẹ́?
Ẹ tí mo fẹ́ gangan.
Bẹ́ẹ̀ ni.
Mo lose ẹ 6 years ago. Mi marry o.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ tí marry?
Mi marry o. Mi ò lè marry.
Ìyàwó yẹn, wọ́n dẹ̀ ṣàbíamọ fún yín?
Ah, gbogbo ọmọ mi ló bí gbogbo ẹ̀.
Ṣé wọ́n ṣàìsàn láàrin gbogbo ìgbà náà ni?
Kì í ṣe pé ó ṣàìsàn. Mo wà ní oko iṣẹ́. Location mo wà. Àti ríra at least ó ti tó bí, lẹ́yìn ìgbà tí Pasuma wá play fún wa, mi ò tí ì padà lọlé because mo ní project kan lọ́wọ́ nígbà yẹn tí mo fẹ́ lọ submit fún àwọn Netflix. So ọba Ẹrọ́dù nígbà yẹn. So a máa ń communicate because jókòó mo kọ́lé sí. So ó wá di ọjọ́ Friday yẹn, ó kàn pè mí. Ó lóun mọ bára ti ṣe because nurse ni. Qualified nurse ni. Ó wá pè mí pé ara òun ó ṣe bákan. Màá ní kó má worry, mò ń bọ̀ nílé lọ́la. Ó wá sọ fún mi pé the way bó ṣe ń ṣe òun wá, nurse ni ẹ̀ náà. Ó ní kí n máa ń pe doctor tó jẹ́ ọ̀rẹ́ mi. Mo wá pè. Dákun jọ̀ọ́, lọ yọjú sí wife mi. Ó ní ok, máa lọ. Ó dẹ̀ lọ. Ìyẹn á ní wàhálà wọn pọ̀. That is the reason why. Ó dẹ̀ lọ. Ó ní omi kìíní kan. Gbogbo yẹn dẹ̀ ni ìyàwó mi ni. So ó dẹ̀ tún pe àbúrò ẹ̀ kan again pé kó wá. Àbúrò ẹ̀ wá. Ara ẹ̀ dẹ̀ wà, ó ló ti wà okay. Mo ní but èmi náà ń bọ̀ nílé lọ́la. Ó ní kò sí wàhálà. Ó tó bí 8 o'clock alẹ́ ló bá tún ní kíní yẹn pé ó ṣe tí wàá mú un ní líle líle báyìí o. Ah, kí ló dé? Ṣé ká máa lọ sí hospital ni? Ó ní doctor ọ̀rẹ́ mi gan wà lọ́dọ̀. Ó di 10, 12, 3. Gbà tó di 4, fúnra ẹ̀ ló bá mi sọ̀rọ̀ wípé Mali sùn, ara ti wà òkè. So ìgbà yẹn ni mo tó rọrùn sùn. Ìgbà tí mo máa jí, mo jí ní 6 o'clock again wípé kí n prepare láti máa lọ sọ́dọ̀ wọn. Àbúrò ẹ wá pè mí pé àwọn need the change kan, bí n bá lè rí bí 2,000 send sí wọn, wọ́n máa ra àwọn kankan fún wọn. N bá send ₦4,000 sí orí àkáǹtì ìyàwó mi. So èmi wá ní kí n pe ìyàwó mi pé kí n béèrè. Mo bá sọ̀rọ̀ nígbà tí mo bá ìyàwó mi sọ̀rọ̀ within 5 minutes síra wọn ni o. Mo send owó yẹn lọ, jẹ́ kí n pè ṣé wọ́n ti rí owó. Ẹkún ni mo gbọ́.
Ẹ padà rí wọn tó fi jáde láyé. Ah.
Níṣẹ́ ló sọ̀rọ̀ ni. So láti wá rí ẹni tó tún wá dàbí ẹ̀, ó lè díẹ̀ o. Ó lè o.
Ǹjẹ́ ṣé tí ẹ ti gbìyànjú?
A gbìyànjú, ṣùgbọ́n ẹ mọ̀ bóyá wà mí ni ò dáa o, bóyá àwọn tó dẹ̀ ń wá lásìkò yìí ni kò dáa lónà, mi ò mọ̀.
Ẹni bóyá ìwà yín ni ò dáa.
Ó possible. Because tabala fẹ́ wọn náà, tán bá wà obìnrin sá, mo jẹ́ nìkan tí mi ì ní agbájá kan. Because wife mi títí ó fi dípò kú, àjà kì í ṣe pé à ń jà o, but ẹnìkan ò lè sọ pé òun wá ọ̀ kó pe family ẹ̀ ọ̀ family mi kan láàrin wa títí ó fi di pé ọlọ́jọ́ dé tó fi lọ.
Wow. Ẹ ṣeun gan, àtúpẹ́ lọ́wọ́ yín.
Yes sir.
Ọ̀rọ̀ tẹ́ ti bá wa sọ.
Adúpẹ́ olóòtú.
Ẹ ṣeun gan sir.
Yes sir.
Orúkọ mi ni Professor Dr. Bright, tí mò ń jẹ́ olùdarí The World of Brightness Spiritual Home. Èkó ni a fi kalẹ̀ sí ní Ìjàyè, so lágbàdo àgbàdo, so side ọjà, so ibẹ̀ ní ọ́fíìsì wà. Ibẹ̀ ní bá fẹ́ kàn sí wa, ibẹ̀ lọ́fíìsì wà tá a ti ń ṣe class. Kódà ṣe class ń bẹ̀, ó jẹ́ a ní physical class, a ní online class tá à ń ṣe fáwọn èèyàn nípa ìdánilẹ́kọ̀ọ́ nípa astrology, numerology, palmistry, spiritual, face reading, reading, gbogbo ẹ̀. So spiritism, gbogbo ẹ̀ ní ohun tá à ń kọ́yàn bẹ́ẹ̀, àdẹ̀ǹdáyàn lóhùn. So níbẹ̀ náà, o fẹ́ nípa ìgbésí ayé ẹ, gbogbo ẹ̀ ní ohun tó wà ńbẹ̀. So o fẹ́ nípa bóyá ẹ àgbo kan àbí nǹkan kan la máa ṣe fún ẹ. So all over the world la máa ń send àwọn ohun tó jẹ́ material bẹ́ẹ̀, ẹni tó bá nídìí ẹ̀, la máa ń send ẹ̀ sí. So nọ́mbà mi 08165160318. So 08165160318. So WhatsApp number nìyẹn. Ẹ dẹ̀ tún lè pè náà,